Ṣé rí ẹni ọba fún àti bẹ̀rẹ̀ náà nìyẹn, díje babjẹ́.
Orin.
Ẹ ok, kò tiẹ̀ létí hàn. Ẹni ọba fún yín ní owó, ó ló mọ̀.
Ọlọ́run mọ̀ náà ni, Ọlọ́run mọ̀, Ọlọ́run mọ̀, Ọlọ́run mọ̀.
Ẹni tó bá ẹbí ẹni ẹgbẹ́ kí ló yẹn, ẹbí ẹni ẹgbẹ́ kí ló fẹ́, ẹni ó bá fún yín lówó tó wá ló ń fẹ́ kí ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad, ó ń tàn kàn fẹ́ kẹ́ ẹ fowó mugun jàrò sọ ni.
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé mo sọ pé Ọlọ́run ló rán sí mi, torí ó ti mọ̀ pé mo ṣe landlord báyìí.
Ok, ẹ ṣe tó bá wá jíṣẹ́ Tó bá jíṣẹ́ tó lọ ràn sí i.
Wọ́n á jẹ́rú àsìkò yìí.
Ah, irọ́, ẹ pé ẹ ń bọ̀, ń bọ̀.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòwò lẹ́tọ̀ yẹn.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù.
Ẹ sọ̀rọ̀ kan lọ, ẹni téèyàn bá fún yín lówó tó wá ní kẹ́ ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad, ẹ̀yin kan máa kà kún oore tí Ọlọ́run ṣe yín.
Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ tí mo wà yìí. Tọ́lọ́run tọ́ Ó rán sí mi ní January.
Ọlọ́run rán sí yín. Tó dẹ̀ wá jíṣẹ́.
Ẹ mọ̀ pé January, Ọlọ́run ń dédé rán yàn.
Àmọ́ tó bá wá rán sí yín tó jíṣẹ́, iṣẹ́ tó wá fẹ́ bẹ̀ yín náà kọ́?
Ẹ iṣẹ́ tóun bẹ̀ mí yẹn, kóun sáà sì kọ́kọ́ jíṣẹ́ ná.
Kókó jẹ́ tọ̀dọ̀ tí.
Kó kọ́kọ́ jẹ́ tọ̀dọ̀ tèmi wà very important.
Bí eléyìí ló ní kó wà mẹ́. Ok, ká fi 2020 sí mọ̀ ń gbádùn yín.
Ẹ tọ̀dọ̀ tèmi wà very important, kóun sáà ti kọ́kọ́ gbowó jíṣẹ́ náà.
Kọ́ jíṣẹ́ tí yín.
Tó bá ti gbowó jíṣẹ́, iṣẹ́ tiẹ̀ la máa jókòó la ṣẹ̀ máa ṣẹ̀ wá yànnàná. pé bóyá kò ṣeé jẹ́ o àbó ṣeé jẹ́ o.
Nígbà tí Nígbà bá gbowó tán, yóò kù sí i lọ́rùn ni o.
Nígbà bá gbowó tán, Aláàjì kò lè wá kú, Ọlọ́run ló ràn, torí mi ò mọrú irú nǹkan tóun fẹ́ nírú da yìí.
Ẹ mọ̀rú ọṣẹ tẹ́ ẹ wẹ̀ bíi Portable tó lọ fi Kóòkì àti Fanta wẹ̀ létí odò.
Bẹ́ẹ̀ ni, kó má jẹ́ lára àwọn àwúre àtàwọn àdúrà, kó má jẹ́ àdúrà ìyá mi gan ló tún ń ṣe, ṣe pé àwọn àdúrà kọ̀ọ̀kan
Ìyá yín lọ ṣàdúrà pé owó tó wọlé fù.
Aláàjì, owó tó wọlé vù tí ó dẹ̀ ní lọ vù, gbogbo àwọn àdúrà yẹn ló ń ṣe.
Ìtàn try láti sọ ni pé
Torí ẹni tó bá máa mú mi kó lórí ọ̀rọ̀ yìí láti parí justice.
àwọn èèyàn kan Àwọn èèyàn kan pè mí, wọ́n ní bí àwọn ṣe nífẹ̀ẹ́ wa tó. Wọ́n ní Alhaji, mo ní hìn, wọ́n ní ọlá ti jẹ ojú àwọn o. Máa bí wọ́n pé lọ́nà wo ni a fi jojú yín? Wọ́n náà gbọ́ láti ibìkan tó jẹ́ pé onítọ̀hún Wọ́n náà gbọ́ láti ibìkan tó jẹ́ pé onítọ̀hún ó wà reliable.
Láì ṣe ṣàwámà.
Wọ́n ló ń tọ̀hún sọ pé wọ́n ti gbé owó fún wa, ìpè la fi mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad. Máa bí ẹ pé nígbà tí case Queen Naomi àti ti Oríyọmí ṣẹlẹ̀, a sọ kínní kan ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lọ́jọ́ náà lọ́hùn wípé tígi bá rélugi, Tókì ẹ̀ la kọ́kọ́ máa gbé kúrò.
Tòkí ẹ̀ báyìí la kọ́ gbé.
Ọ̀rọ̀ Mohbad rèé, a ti mọ̀ pé ibi tá a fẹ́ sùn ibẹ̀ la tẹ́ ní sí bá a ṣe wà yìí.
Bẹ́ẹ̀ ni o.
Kò sì sí bó ṣe máa jẹ́ náà ju pé a bá wọn tátán délẹ̀ lọ.
Ẹ ọ̀rọ̀ ẹ orin.
Adéwálé Àyùbá.
Ẹ orin ẹ̀gbọ́n Adéwálé Àyùbá.
So now, nígbà táwọn èèyàn wá ní àwọn mọ̀ pé àti gbowó la fi mẹ́nu kúrò ń bẹ̀, ìdùnnú tí ó kọ́kọ́ wá sí mi lọ́kàn ni pé a wà lórí ọ̀rọ̀ ti Queen Naomi àti Oríyọmí, Ọlọ́run dẹ̀ bá wa ṣe pé a padà gba ìròyìn ayọ̀ pé wọ́n ti gba Pé wọ́n ti gbòmìnira, wọ́n ti gba béèlì wọn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n gbòmìnira. Bẹ́ẹ̀ ni.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ gba ilé wá sí ilé ẹjọ́ ni, àdúpẹ́ níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìsìn tá a ti wá yanjú ọ̀rọ̀ ti tàwọn Queen Naomi àti ti Oríyọmí tìyẹn ti kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ fún gbogbo àwọn karambà ní èèyàn.
Wọ́n ní sọ fún gbogbo àwọn karambà ní ènìyàn.
Mọ́lá àrọ́ wá sí.
No bàbá.
Tí n bá ní ẹ pariwo, ẹ pariwo.
Anọkùnmùláì bàbá.
Tí n bá ní ẹ pariwo díẹ̀, ẹ pariwo.
Ẹ díẹ̀ náà. Mi ì tiẹ̀ tí wàá pariwo jù.
N bá ní ẹ ké tó, ẹ ké tó.
Kí màá tún ké tó.
Tó lẹ́ẹ̀kẹ́.
Màá tún ké tó.
Ó yẹ sọ fáwọn èèyàn pé mo ní a ti padà sẹ́nu ọ̀rọ̀ yìí.
Àwọn bàbá ní kí n jẹ́ kí a mọ̀ wípé a ti padà sí ẹnu ọ̀rọ̀ tá a wà o.
Ẹ wá sọ fún ọ pé ọ̀rọ̀ yẹn ò pé méjì, ọ̀rọ̀ ikú tó pa Mohbad náà ni o.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé àlìámùsù àbí báwo lẹ́ ń pè ṣé mùsù ni àbí báwo?
Sọ̀rọ̀ mùsùn yẹn yìí.
Alimusu tó pa Mohbad àti padà sórí ẹ̀ báyìí.
Ṣé mùsù ni?
Alimusu ni àbí alimutu?
Àlèmùtù ni.
Ṣé tù ni?
Kí tá a bá tí ì kọ́ yín, ibi tẹ́ ẹ bá tí ì kéwù dé, ẹ mọ̀ mọ̀ yọjú síbẹ̀.
Ìjọ ẹ̀gan mo ṣe ń sọ pé mo fẹ́ ra wàhálà ńlá, wàhálà kékeré lọ́gbọ́n fún mi pé kí n gbé wá sí school. Wàhálà ńlá ni mo fẹ́ ni mo ń wá Owó tí mo fẹ́ rà báyìí.
Wàhálà. Wàhálà ò sì dáa.
Mo irọ́, wàhálà tí mo Tí mo fi ń gba kéwú.
Tẹ́ fi ń gba kéwù.
Even gan ìyá wa gan sì máa help mi. Wàhálà kékeré tí mo ń gbé wá sí ilé kéwú ó ti Ó ti fọ́.
Ó ti fọ́.
So mo wá ń wówó wàhálà ńlá báyìí. Owó wàhálà ńlá ni mò ń wá.
Kọ́rọ̀ yín máa dàbí ọ̀rọ̀ ẹ tó lọ sí police station. Wọ́n mú àbúrò rẹ̀, àbúrò rẹ̀ yẹn wàhálà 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 ni. Bó ṣe wá dé police station ló wá ní, "Ẹ jọ̀ọ́, good afternoon sir, I'm looking for trouble." Ah, ẹni trouble ti wà nílẹ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ ó ti wà.
Ṣé bí wàhálà ló ń wá, ẹ fi yòókù lẹ̀ fáwọn. Ẹ sọ fún àwọn èèyàn, ẹni mo ní àwa ti padà sórí ọ̀rọ̀ justice for Mohbad o.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé a ti padà sórí ọ̀rọ̀ justice for Mohbad báyìí.
Ẹ sọ fún wọn pé mo ní a ti sọ tẹ́lẹ̀ náà pé kò sí nǹkan kan tó lè yọ wá kúrò lójú ọ̀nà yẹn.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé a ti sọ tẹ́lẹ̀ pé mímì kan ò lè mì wá kúrò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Tó bá wá rí bẹ́ẹ̀,
Tó bá wá rí bẹ́ẹ̀, láti wákàtí ọ̀wọ̀ yìí lọ báyìí, Wọ́n náà tún ti padà.
láti èní lọ, àwa tó ti padà síbẹ̀ o. A dẹ̀ mọ̀ wípé dandan ni ká rí ìdájọ́ òdodo.
Dandan ni ká má rí ìdájọ́ òdodo.
Ọlọ́run tó gbọ́ ẹ̀bẹ̀ gbogbo àwọn abiyamọ ayé, abiyamọ ọ̀run, tó jẹ́ kí àwọn Queen Naomi àtOríyọmí tó jẹ́ kán rí ìtúsílẹ̀.
Ọlọ́run tó jẹ́ kí àwọn bàbá wa.
Bàbá yín wo? Aláwọn abiyamọ ayé.
Àwọn abiyamọ ayé, àwọn bàbá wa Bàbá wa tí ń bẹ lọ́run kọ́.
tí ń bẹ lọ́run. Ok, ibo la wà? Ibo bàbá yín?
Àwọn Alhaji Hamzat lọ́hùn-ún àtàwọn màmá wa Queen Naomi.
Olórí àná.
Bẹ́ẹ̀ ni, tí Ọlọ́run tó yọ Yẹ́sùfù.
Yẹ́sùfù wọn.
Yẹ́sùfù wọn.
Tó yọ kànga.
Kúrò ní inú kànga kan láwọn lọ. Tó yọ.
Ẹ wá ní mo sọ pé
Tó yọ wọ́n kúrò nínú tó wọ́n yọ wọ́n kúrò lágòdì. Ẹ jẹ́ sọ́tọ̀ Aláàjì. Ọlọ́run tó yọ wọ́n kúrò lágòdì tó ti mú wọn lọ lé báyìí. Àwa báwa náà parí ntàwa náà tí wá tàtú wá ra wọlé padà yìí.
Ẹni mo ní wà lọ́ọ̀yì ẹ̀ ń tọ́pa Mohbad ọ̀sẹ̀ sìn.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ pé wò lóòótọ́ lọ́ọ̀yì ẹni tó pa Mohbad.
Ìrànjú pé Ẹni ẹ pariwo.
Ẹ̀sìn ni ó ṣe. Ẹ̀mí ìpariwo.
Ẹ pariwo.
Bó ṣe mọ mú láyà mi tó ni.
Ọmú wo ẹ ọmọ mọ ṣé èsì pé ẹ mú màálù?
Irọ́, mi ò mọ̀ mú màálù àlàyé.
Sọmú èèyàn lẹ́mu.
Àwọn èèyàn mú.
Ìfẹ́ kí torí ẹ̀gbọ́n tó ti mú màálù báyìí, ìwé ẹranko ni.
Bẹ́ẹ̀ni.
Tó DJ Babji, ẹ̀já kí àwọn ará lé.
Bẹ́ẹ̀ni. Ẹ já kí àwọn ará Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, ẹ já kí àwọn ará lé.
Kán lè mọ̀ pa àti dé sórí ètò lẹ́kùnrẹ́rẹ́.
Ta ló ti kọ́kọ́ wọlé o?
Irọ́, ẹ̀yin gangan mo ní ẹ kí ara lé, àwa ò tí ì kí wọn.
Ẹ mo rò bí àwọn èèyàn ti ń wọlé ń bẹ̀ yẹn ni. Ẹ́ẹ̀, a fi àsìkò yìí a fi kọ́kọ́ kí Elédùmarè wípé Olúwa, a tún ti dé o. Kì wá ṣe pé adé pé ká gbé wàhálà wá, àwa wá dúpẹ́ ni.
Wàhálà ńlá tẹ̀ sí nídìí.
Ẹ wàhálà.
Àwọn èèyàn bá ń wà.
Ẹ mọ.
Ibẹ̀ nídìí wàhálà.
Mo wàhálà kékeré mo ń gbé lọ lé ike.
Tẹ́lẹ̀ ẹ wá fẹ́ wàhálà ńlá.
Mo wá ń wá wàhálà ńlá ń sìn.
Ẹ sáà ń fẹ́ wàhálà bẹ̀rẹ̀ ọdún.
Owó Wàhálà ńlá ni mo ń wá báyìí.
Ẹ ń fẹ́ wàhálà bẹ̀rẹ̀ ọdún.
Wàhálà lè kéwú.
Ẹ yẹn.
Wàhálà tí mo fẹ́ lọ fi gbà Tí mo fẹ́ fi gbà kéwú.
Tẹ́ fi gbà kí. Ẹ ṣe kú lọ ra tíà kẹlẹ fẹ́ ra tíà tẹ́ fún ẹ. Ẹ wàhálà yẹn, àwọn èèyàn bá ń wá wàhálà gan wà lẹ̀.
Ẹ wàhálà yẹn gangan ni Làfà ní kí n gbé wá.
Lẹ sáfẹ́. Ẹ sáfẹ́ wàhálà.
Wàhálà.
Ẹ wàhálà ò lè wọ́n bá ń wá wàhálà.
Ni mo wá ń wá báyìí.
Àmọ̀dé pawọ́ ọ̀ràn. Èmi ò lówó wàhálà lọ́wọ́ o.
Alájẹ fún mi
Àwọn owó kan dáadáa bí owó kan rèé.
Irọ́, wàhálà tí mo fẹ́ lọ fi gba kéwú.
Àwọn ọ̀fẹ́ mọ́dún tó jẹ́ kò sówó wàhálà ńlẹ̀.
A kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé pátápátá tó jẹ́ pé ẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń tẹ́tí lẹ́kọ̀ọ́ wípé ẹ ìjà àárọ̀ ni ẹ káàárọ̀, ìjọsàn ni ẹ mà káàsán, ìjà àṣálẹ́ ni ó bá yín, ẹ káalẹ́ ò ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá, gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wá. Ẹ a tún ti dé o. QH Radio yín náà ni o, QH TV tẹ́lẹ̀ tí ń wò lórí YouTube náà ni. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa ní gbogbo gbà, gbogbo gbàkúgbà tẹ́ bá ti nífẹ̀ẹ́ wa tó jẹ́ wípé ẹ fìgbà kọ̀ọ̀kan tẹ́ ẹ fi yẹsẹ̀ lọ́dọ̀ wa.
Kẹ́ẹ̀tì ẹ̀ wá rò pọ̀rọ̀ wá su yín, àwọn èèyàn ní òní sọ àwọn.
Wọ́n tẹ ìkan ìgbà míì tí ẹ wà tí mo wá wò pé àwọn èèyàn yìí àwọn anírọ́ alájì ibi tó le dé, mo tún wò pé Àwọn èèyàn tábà tún ṣe, tábà ṣe program, àwọn èèyàn mọ̀ pa ṣe program. Ah, ṣé ẹ̀ ní ṣe program lẹ́ni ni? À ń bọ̀, à ń ṣe gbà, à máa ṣe. Àwa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé gbogbo ìfẹ́ tẹ̀ ní sí wa, lágbára Elédùmarè, Elédùmarè á dá padà fún yín ní ìlọ́po ìlọ́po.
Àmín o.
Ìbálòpọ̀ Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé sórí ètò lénìí, a ti padà sórí ọ̀rọ̀ Mohbad. Ìṣe rọ̀rọ̀ tẹ ẹ sọ tẹ ẹ parọ́, Aláàjì, nígbà tí mò ń lọ lórí comment wa lórí lórí YouTube, àwọn kan, èèyàn kan kọ síbẹ̀ pé ṣé mọ̀ bóyá ọ̀rọ̀ Oríyọmí àti Queen Naomi yìí, ìjọba fẹ́ fi ṣe distraction ká lè mọ́kọ̀ kúrò lórí ọ̀rọ̀ Mohbad ni.
Ok, ọ̀rọ̀ Mohbad ni.
Mo wá rẹ́rìn-ín torí àǹfààní tí mi ò ní. Mo wá fi wákàtí ọ̀wọ̀ yìí wá sọ fẹ́ nítọ̀hún pé ó ti ó ń tán lọ.
Lọ́dún tí ń tán lọ́dún eégún.
Lọ́dún eégún.
Ó ti igi tó rélugi àti gbé torí ẹ̀ kúrò.
Ó ti wá àti mú torí ẹ̀ àti ẹ̀ ti bá gbé tán àti wọ́ tìsàlẹ̀
Kọjá pé kọjá pé fẹ́ fi kọjá pé fẹ́ fi distract wa náà ni àti gbé kú.
Distraction yẹn ó ti win. Àwa ti wá padà sórí ẹ̀ báyìí.
Ó ti kúrò mẹ́.
A ti padà sórí ẹ̀ báyìí.
Ṣé rí ikú tó pa Mohbad, dandan ni. Ṣé rí ẹni tó pa Mohbad tàbí kí ní bóyá àwọn tí wọ́n pa, wọ́n ti ṣìyẹn pa bọ́n ṣe wà yẹn.
Wọ́n ṣìyàn pa.
Mo dẹ̀ wà very sure pé àwọn gangan ti mọ̀ pé àwọn ti ṣìyẹn pa.
Àwọn náà mọ̀. Àwọn gan mọ̀.
Torí pé kò sí nǹkan méjì kọjá wípé ọ̀rọ̀ tí Sanwó-Olú sọ́njò ní kò kúkú sí rọ́ńbẹ̀.
Kò sí rọ́mbẹ̀.
Nígbà tó sọ pé ṣé èèyàn ṣẹ̀ṣẹ̀ ń kú ni.
Èèyàn ẹsẹ̀ kú ni, èèyàn ẹsẹ̀ kú.
Òótọ́ ni èèyàn ṣẹ̀ máa kú o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn tó pa eléyìí, wọ́n sì yẹn pa o.
Wọ́n ṣìyàn pa.
Àìmọye ẹni tí wọ́n ti pa papa láfta ti Mohbad, àìmọye àwọn tó ti pa rẹpẹtẹ before ti Mohbad. Ọjọ́ tí Mohbad kú, ó láwọn míì tí wọ́n tó pa. Ṣùgbọ́n àgbọ̀ kí pẹ́kẹ́ kó lu báyìí. Ọ̀rọ̀ náà wá fẹ́ dàbí pé mi ò ní gbà tí Mohbad sọ yẹn, ó mìíní o.
Ó mìíní ẹ̀, ó mìíní ẹ̀.
Ó mìíní o.
Ó mìíní ẹ̀.
Ká tó lọ kí gbogbo àwọn èèyàn tó ti ń wọlé sórí rédíò, ẹ já lọ ẹsẹ̀ kan bá a ṣe máa ń ṣe, kádélé iṣẹ́ OEA, ká sọ nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ fún yín.
Bàbá dáadáa.
Tó.
Bàbá, mo kí yín, ẹ kú ọdún o.
Ọdún èwo?
Mi tí kí wọ́n nú ọdún yìí.
Ọdún aago mélòó?
Bàbá mi tí kí bàbá nú ọdún yìí.
Ọdún aago mélòó?
OEA, mo kí yín, ẹ kú ọdún o.
Ọdún
Àwọn oògùn yẹn ti ń ṣọ́ọ̀tì lọ́dọ̀ tèmi o. Àwọn oògùn yẹn ó ti ń, ẹ bá ń fi ránṣẹ́ ìjọba.
Ẹ̀yin aráalé, ẹ mọ́ gbàgbé, ẹnikẹ́ni tó bá ti ní nǹkan bí àìsàn tàbí àrùn tó wà nù ara ẹ̀, ẹ jọ̀ọ́, mo kí mọ́ gbàgbé lára ẹ̀yin fans wa, oníkálukú ló ní fans tiẹ̀.
Ẹ bá ń fi ránṣẹ́.
A ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní interest, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ bàbá Mohbad. Ó ní ìrìn àjò kan nígbà tí bàbá Mohbad tá a jọ sọ̀rọ̀ lénìí dẹ̀ ni ìrìn àjò ńlá ti gbé wọn wá sí Ghana o. Mo ti sọ́njọ́ ní iná. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ yìí kò sí fún gbogbo èèyàn. Ó wà fún àwọn tó bá jẹ́ pé personally wọ́n nífẹ̀ẹ́ justice for Mohbad. Àwọn míì ti rí pé justice yìí, àwọn ò ní interest lórí ẹ̀ mọ́. Àwọn míì dẹ̀ sọ pé àwọn ní interest. Ẹ̀yin tó bá yẹ pé ní interest lórí ẹ̀ ni mò ń sọ, pàápàá jùlọ tó bá yẹ pé ní interest lórí lílọ káàkiri bàbá Mohbad, ẹni tó bá ní interest nípa ẹ̀, ìrìn àjò gbọ́dọ̀ gbé wọn wá sí Ghana fún reason tó jẹ́ pé àní lè sọ lórí afẹ́fẹ́. Now, tá a bá wá rẹ̀ tó ní interest láti jẹ́ pé ó fẹ́ sponsor trip wọn láti Nàìjíríà wá sí Ghana, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀. Ló jẹ́ kí n sọ pé ọ̀rọ̀ yẹn ò sí fún gbogbo èèyàn. Ẹni tí ò bá ní interest lórí justice for Mohbad tó dẹ̀ jẹ́ fans tiwa, ṣe é pé gbogbo fans wa kọ́ ló ní interest lórí case yẹn mọ́? Àwọn kan wà tó jẹ́ pé fans wa ni wọ́n, ṣùgbọ́n wọn ní interest lórí case yẹn tiwọn.
Àsìkò tí wàá tó.
But mo ń rí fà sí àwọn èèyàn tó jẹ́ pé lára àwọn fans wa àbáwọn olólùfẹ́ wa tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ní interest lórí justice for Mohbad àti ìrìn àjò bàbá Mohbad fúnra ẹ̀ generally, ìrìn àjò fẹ́ gbé wọn wá sórílẹ̀‐èdè Ghana fún reason tá a lè sọ lórí afẹ́fẹ́. Tẹ́ bá wá ní interest láti sponsor wọn wá, tẹ́ ní interest láti sponsor trip yẹn wá, ẹ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tá a bá parí ètò. Ẹni kí mo bracket ẹ̀, tẹ́ bá ní interest tó wù yín lọ́kàn láti sponsor trip wọn wá, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jáde lè ṣe òye kágbábẹ̀ ká tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn bó ṣe jẹ wọ́n lógún òun náà nìyẹn. Iléeṣẹ́ OEA Apps, ẹ̀yin tó bá pé bóyá ẹ gbọ́ fóònù nọ́mbà wọn dáadáa, ẹ jẹ́ kí n repeat nọ́mbà tó jẹ́ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, àwọn náà ní, àwọn náà dẹ̀ máa gbé nọ́mbà náà: +34 603840850, +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Tó bí ó ṣe jẹ́ nìyẹn. DJ Babjé sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Bàbá.
Mo rí pé rìfà ọdún wọ́n máa pàdé ẹ̀ ní YouTube.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa pàdé ẹ̀ YouTube, wọ́n máa pàdé ẹ̀ YouTube. Now, ẹ̀ ń kí àwọn èèyàn lọ lẹ́ẹ̀kan, mo fi gbà mọ́ yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ já tẹ̀wájú.
Mo fi àsìkò yìí, mo fi kí gbogbo àwọn èèyàn pé a kú bí ojú ọjọ́ ṣe rí. Àwọn tó wà ní UK, àwọn tó wà ní US, wọ́n kú òtútù. Àwa náà rí ń bíbá yóò, àmọ́ kò tó ti yín, torí tẹ̀yìn bí búlọ́ọ̀kì tó ń jábọ́ lé yín lórí ikọ́ lọ́n ṣàánú ni, torí irú ìgbà yẹn ní irú ìgbà yẹn òun mi, irú táìmù báyìí ni òun mi lọ, torí òtútù tó máa wà ń bẹ̀ yẹn ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí. Àmọ́ á bá yín lára mu lágbára Elédùmarè, kò ní ní yín lára, nítorí wípé gbogbo nǹkan nílé ayé yìí, tó bá gbóná jù á tún wálẹ̀, tó bá tutù jù á tún wálẹ̀ náà ni. Torí ẹ̀ lọ́lọ́run ṣe ń jọ́ lọ́hùn, á dẹ̀ lè bí Ọlọ́run pé kí ló dé, torí wípé iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. A wá fi àsìkò yìí, a fi ń sọ fún gbogbo yín náà wípé a ti wà o, a ti wà ń lé. Ẹ má bínú pé ó pẹ́ wá díẹ̀ lénìí. Ẹ má bínú torí wípé ọ̀rọ̀ wa, ẹ mọ̀ pé tígi bá ti rélugi nínú studio, À ń láti farabalẹ̀ gbé, torí àìjẹ́ bẹ́ẹ̀ kò ní jẹ́ àfakàn ọkàn wa lè má sí níbi nǹkan tá à ń ṣe.
A gbé torí ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, Balógun Babájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí, tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Àti wá dé. Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá ìyá, mo kí gbogbo àwọn bàbá bàbá, mo kí gbogbo àwọn èèyàn wa tó jẹ́ wípé wọn ò fi wá ṣeré nígbà kọ̀ọ̀kan. Mo kí matron, mo kí matron wa.
Lọ́lí mama.
Lọ́lí mama, mo kí wọn, mo kí wọn, mo ṣe wọn pẹ̀lẹ́. Gbogbo bí kíbi tó bá ti ń gbọ́ mi, tètè wọ́n ń já ọmọ wọn náà ni. Ọmọ wọn Ló ń pèrè wọn, mi ìdẹ pèrè wọn táì da.
Ló ń pèrè wọn.
Mo kí wọn náà ni. Bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ gangan náà nìyẹn.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a sáré wá kí gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí mi ó bẹ̀rẹ̀ kíkí tapá ọ̀dọ̀ tèmi látọ̀dọ̀ Mr. Seun láti Agége, nítorí pé Agége náà ni ọ̀gá wà.
Bẹ́ẹ̀ ni o.
A kí Jagun o láti Agége pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí Tóyọ̀ láti Ìkòròdú, a kí yín káàbọ̀ sórí ètò. Mọ́remí Àjàsòrò, a kí Mọ́remí o.
Akímọ́remí o.
Mọ́remí Àjàsòrò.
Bẹ́ẹ̀ ni, akí wọn.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ṣé ẹ mọ́nítọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀.
Akitiki Mọ́remí. A dẹ̀ kí ọ̀túnba gbogbo ilé, Ọ̀túnba Abdullahi, ọ̀túnba tí wọ́n jẹ ọ̀túnba tán tí wọ́n sì tún fẹ́ yányán.
Tó ń fẹ́ yányán lé lórí.
Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹ̀ńtọ́ jẹ.
A ti lọ kóòtù o, a ti gbọ́rọ̀ yìí lọ kóòtù.
Ah, sójú oorun lẹgbàá lọ kóòtù ni.
Alhaji, a ti lọ kóòtù lórí n tó wà nílẹ̀ yìí. Èmi wà pẹ̀lú, èmi wà pẹ̀lú ọ̀túnba, mo wà pẹ̀lú ọ̀túnba 24/7.
Lórí kíni?
Ẹ̀yin.
Ọ̀túnba ń jẹ̀jẹ̀, ọ̀túnba tí ń jàjẹ̀ bí.
Ìjẹ̀bi kọ́.
So, ẹlẹ́bi lẹ wà pẹ̀lú.
Èwo ni kọ́ fún wa ní nǹkan kọ́ ti fi tọ́ wa lẹ́nu kẹwàá sọ pé gbà padà. Ah.
Nígbà fún ẹ̀yin náà lè mọ̀ mú tẹ́ tún dùn sẹ́ríkì.
Ẹ sẹ́ríkì náà dùn ni. Ọ̀túnba wọn pàdé wa ń kọ́.
Ẹnìkan ló máa jẹ́ sẹ́ríkì.
Ìyá yányán, ìyá yányán kókó báyìí pé Bóyá gbà yìí gan-an, àmọ́ ẹ má wọrí, ẹ má jẹ́ ń sọ.
Ẹ jánu.
Ẹ rọ.
Ẹ sì kú búyà yanyan ẹ bú.
Láíláí, mi lè búyà yanyan, mi lè búyà yanyan, mi yẹ mọ̀ pé mi lè búyà.
ẹ bú. Àti ẹ dákun, ṣé nǹkan oní nǹkan ṣe é di ọ̀ràn? Oní nǹkan.
Adẹ̀ni kọ́ fún àwọn ò bá wọn du original, a ní kọ́ fún wa ní duplicate.
Ẹ̀rọ.
Kọ́ fún wa ní duplicate.
Wọ́n sì ní ẹ mú wá. Wọ́n ní ẹ mú wá.
Alhaji, Alhaji, Alhaji.
Ọkùnrin ilẹ̀ ń ké sí.
Tó wá yẹ kó tó dé kó ẹ ti fi tọ́ wa lẹ́nu o.
Ẹyin ìgbà fi ń jẹ lèmọ́mù tẹ̀ tó ń dún sẹ́ríkì. Ẹnìkan náà ní ó jẹ́ sẹ́ríkì of QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́ríkì gbogbo QH Radio.
Tàwa ló máa jẹ́ lè mọ́ mú.
Ẹ̀kí baálẹ̀ ṣe, ẹ̀kí baálẹ̀ sì wà lẹ̀.
Baálẹ̀ sì wà lẹ̀ o.
Àwọn oyè yẹn kàn heavy.
Bẹ́ẹ̀ ni.
Ó sì wà lẹ̀, baálẹ̀ sì wà mẹ́.
Ẹ ó sì wà lẹ̀.
Tó àwa kí ọmọ jagun náà káàbọ̀ láti Libya.
Bẹ́ẹ̀ ni.
Adẹ̀kí Mr Rafiu Ismaila láti China. Alájà ní máa ṣàwọn, wọ́n ṣàwọn ọkọ o.
Ah, wọ́n sàwọn, wọ́n sàwọn.
Alájà ó rò pé àti bá ní mi ò tiẹ̀ láwọn.
Lánàá.
Ṣé bí kí agbọ̀kọ́ mọ́lúwẹ̀ lọ́wọ́ ni?
Wọ́n sàwọn ọkọ lóòótọ́.
Àwa kí Mr Benjamin gbógun mi.
Gbógun mi.
Gbógun mi gbogbo lé, akínyìnpẹ̀ káàbọ̀ sórí ètò.
Gbógun mi bàbá.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Bàbá alógun má fi ṣe ka one.
Alógun má fi ṣe ọkọ̀ àǹtí Kúdí.
Ọkọ àti Kúdí.
Ìjẹ̀gbọ̀n òṣèré dánìkan fà.
Ah,
Ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akínyìn bàbá.
Bákan náà la wá kí Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Láti Real Madrid, akínyìn o.
Lẹ́yìn ìgbà yẹn, Mr Bashiru ti wọlé láti Belgium. Ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ o.
Bí gbogbo ẹ ṣe ń lọ, òun náà la ṣe ń ṣàlàyé ẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Lẹ́yìn ìgbà náà, tá a wá tẹ̀wájú, tá a tún ní apá abo ní ká tún mú àwa kí Mr Adéyẹmí Babson láti Ìkòròdú. Mr Adéyẹmí Babson.
Àwọn àti àǹtí tó yọ ó yẹ kó lè ok ṣá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìkòròdú, Ìkòròdú náà làwọn Ìkòròdú Bẹ́ẹ̀ ni.
Mr Adéyẹmí Babson. Àwọn méjèèjì ó tiẹ̀ yẹ kán mọ́ra wọn.
Ẹ òun náà ni mo nǹkan tí mo fẹ́ sọ gangan ní ẹnìyẹn pé àwọn aṣojú wa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn aṣojú wa ní Kòròdú nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ó yẹ kí Mr Adéyẹmí Babson àti Àǹtí Tóyọ̀ ọmọ tí akínyìnpẹ̀ káàbọ̀ sórí ètò láti Amẹ́ríkà náà ni.
àti Tóyọ̀. Ẹ káàbọ̀. Láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
Àwa gba orí ọwọ́ yẹ, a lọ fi kíyà àwọn boys.
Ìyá àwọn boys.
Ìyá tó bí ìyá àwọn boys. Ẹ ń pé ìyá tó dẹ̀ bí ìyá àwọn boys, ìyá àwọn boys náà ni.
Ìyá àwọn boys náà.
Àbí ìyá tó bí ìyá tó bí ìyá àwọn boys, yá gángan níyà bá ọmọ yẹn gángan níyà boys.
boys. Iye bẹ́ẹ̀ ni.
Ìyẹn nípa kí Alájà Bùnmi.
Bẹ́ẹ̀ ni, akínyìn.
Alájà Bùnmi, káàbọ̀ sórí ètò.
Akínyìn.
Ẹ bá wa kí àǹtí mọ́jìlá kò kẹ́dà kun, à ń retí call wọn.
À ń retí call.
Ìjọ tí wọ́n bá parí rehearsal Yorùbá tí wọ́n ń ṣe lọ́wọ́, èèbó kan a gbọ́dọ̀ gbọ́nú ọdún yìí. Akí Mr Àjùmọ̀bí káàbọ̀ láti New York City lamẹ́ríkà.
Ẹ káàbọ̀ bàbá.
Akí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó ká wá padà, ká kó gbogbo ẹ̀ padà sọ́wọ́ ìsàlẹ̀, ká lọ kí ambassador Mọ́jì Bàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Májò bàjẹ́. Agbọ̀rọ̀dùn.
Ìyẹn girama wa lamẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Apá ọ̀dọ̀ wọn ni màá wá gbà lọ sọ́dọ̀ matron. Akí matron wa o.
Ìyá wa.
Akí matron.
Bẹ́ẹ̀ ni.
Lolly poppy mommy.
Bẹ́ẹ̀ ni.
Lolly mama.
Lọ́lí mama.
Lolly pop pop.
Ẹ máa bẹ microphone, ẹ máa bẹ microphone.
Sí lóòótọ́?
Ah, microphone máa bẹ o.
Ọkàn yóò fẹ́ ń bẹ.
Ah, ẹ máa bẹ.
Akí lolly poppy mam, lolly poppy.
Lollipop ti da.
Ó ti dà.
Ó ti da.
Ebi ice lolly lè fẹ́ sọ.
Àfàìsì lọ́lì náà.
Akí matron wa, lolly mama.
Lọ́lí mama akí.
Akí lọ́lí mama wípé wọ́n káàbọ̀ sí orí ètò ìlẹ́kùnrẹ́rẹ́. Lọ́lí mama ló kọ́kọ́ wọlé o.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ọ́mọ̀ rìsáàfù orúkọ yẹn, mo á gbé padà wá sí ọwọ́ ìsàlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Akí lọ́lí mama.
Akínyìn o màmá.
Matron wa ní QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
DJ Babji.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi fún ìyá àwọn boys nímọ̀ràn. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n láǹtí àǹtí Mọ̀dínà, wọ́n ní ẹ ń gbọ́ rédíò, ṣùgbọ́n tí ń dá wàhálà alẹ́ láàrin àwa àti wọn náà ni pé àti báǹdì wọn láti sọ èbó.
Yorùbá yìí náà ni. Yorùbá yìí náà nẹ.
Pé lọ́dún yìí, ọdún ayọ̀ ni kò jẹ́, a sì fẹ́ èbó kan. Sista Temi láti Iraq, ẹ káàbọ̀ sórí ètò.
Láti Iraq làwọn tí ń gbọ́ wa.
Iraq ni. Ṣe rí ogun ojúkù tán máa jà Nàìjíríà gbà kan, àtogun Liberia, àtogun Iraq, tí wọ́n bá da gbogbo ẹ̀ papọ̀, Ogun ìdílé ló burú jù.
Bẹ́ẹ̀ ni, ogun ìdílé ni. Ogun ìdílé ni.
Ẹ báwo ogun ti bí ẹ tiẹ̀ mọ́gbọ́n tán yìnbọn takuntakuntakun.
Bẹ́ẹ̀ ni.
Ogun tẹ́ ẹ̀ ní rí ìbọn, ẹ̀ ní rí kankan, ẹ̀ ní mẹ́tí ń bá yín jagun.
Ẹ mẹ́ni tó ń bá yín jà o.
Àǹtí Mọ̀dínà, ìyá àwọn boys.
Ìyá àwọn boys.
Ẹ rí àṣì dáadáa o.
Bẹ́ẹ̀ ni.
Ọdún yìí èèbó kan àgbọ̀rọ̀ gbọ́ lẹ́nu yín.
Ìyá àwọn boys, mi ń retí yín, ẹ bọ́ sí gbàgede kẹ wá sọ̀rọ̀.
Tọ́wá ti di ẹ bó ti mọ tá a ṣe fún ìyá àwọn boys. Ṣé tí àwọn boys bá ti wọlé, á gbé hàn nìkan la máa gbé owó lẹ̀ fún. Ìyá àwọn boys tán bá ti wọlé sórí ètò, ìyá àwọn boys, ẹ ti ní 500,000. Ẹ máa gbọ́, tẹ bá ti ń sọ̀rọ̀ lọ, tó bá ti di bọ́tẹ́m, ayọ̀ 50 kú mbẹ́, ó kù 450, ó kù 450. Ọ̀yá, Yorùbá, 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 Yorùbá.
Má sọ Yorùbá lẹ́fẹ̀ẹ́ ṣe yẹ.
Tó bá tún ti wá Tó bá tún ti wá di bẹ́tẹ́m, ẹ̀yọ́ 100, ó kù 350.
Má sọ òyìnbó.
Tówó yín bá wá tán, ẹ padà jẹ́ wá lówó ni o.
Ẹ padà jẹ́ wá lówó.
Tó àti kí gbogbo àwọn tó wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn èèyàn ní àti kú lórí ọ̀rọ̀ Justice for Mohbad.
bàbá
Mr Samuel, ẹ káàbọ̀ o láti Dubai. A ṣàlàyé fún wọn pé kò sí nǹkan kan tó fẹ́ gbé wa kúrò ńbẹ̀, but apá abi tá a ti máa bẹ̀rẹ̀, torí pé a máa tò láti lẹ̀ tí òfin ní dàrú, òun náà ni pé ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀ bàbá Mohbad àti lọ́ọ̀yà Odùmọ̀ṣù. Ká lọ sórí ọ̀rọ̀ bàbá Mohbad àti lọ́ọ̀yà plenty. Ká lọ sórí ọ̀rọ̀ bàbá Mohbad àti lọ́ọ̀yà Odùmọ̀ṣù. Àwọn èèyàn pè mí, wọ́n ní ìgboro ti dàrú o. Mo ní kí ló da ìgboro rú? Wọ́n ní tó dàgboro rú náà ni pé, wọ́n ní tó dàgboro rú náà ni wípé lọ́ọ̀yà Odùmọ̀ṣù ti ní àwọn ò defend bàbá Mohbad mọ́. Mo á ṣàlàyé pé ṣé barrister Odùmọ̀ṣù náà làwọn ò ṣe mọ́ ni, àbí bàbá Mohbad ni ó lé wọn kúrò?
Ó lé wọn kú o.
Òun tàn wá sọ pé ìsídà o, bàbá Mohbad ló lé wọn ní o, wọ́n lọ fúnra ara wọn ní o. Wọ́n ní kókó tó ṣáwà ń bẹ̀ ni pé barrister Odùmọ̀ṣù ti sọ pé àwọn ò ṣe mọ́.
Àwọn ò ṣe mọ́.
Ok, lọ́jọ́ kìíní àná, mo rántí àwọn fans wa wà lára àwọn tó jẹ́ pé nígbà tí bàbá Mohbad fẹ́ fún barrister Odùmọ̀ṣù láwọn owó kan, ìkànnì jẹ́ ìkànnì kan lára àwọn èèyàn tó jẹ́ pé bàbá Mohbad náà dẹ̀ confirm ẹ̀ pé a nífẹ̀ẹ́ àwọn tá a support ńgbà yẹn.
Ta Support.
Ibi táwa fẹ́ lọ ni pé Sanṣitu wà ń bẹ̀, barrister Odùmọ̀ṣù wà ń bẹ̀. Wọ́n ní barrister Odùmọ̀ṣù ti láwọn ò ṣe mọ́, ó kù Sanṣitu nìkan. Ibi tí ẹjọ́ dé dúró lójú iná báyìí, ṣé tí barrister Odùmọ̀ṣù bá jáde tó kù SAN nìkan níbẹ̀, ǹjẹ́ a lè sọ pé ìpalára kan bẹ tí ó máa ṣe fún wa tí barrister Odùmọ̀ṣù ò bá sí níbi case yẹn mọ́? Bọ́n ṣe gbé tán jùlù mí láyà, wọ́n náà fẹ́ kí n fáwọn lésì ní o. Màá ṣàlàyé fún ọ pé ṣé wọ́n mọ̀ pé ipò tí mo wà, mi ò sí ní ipò láti fọ èsì bóyá bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. Anything tó bá ń bọ̀, ọ̀dọ̀ àwọn aráalé la máa gbé wá. DJ Babs, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ròyìn ipa tí San Wahab Shittu, ìyẹn bàbá San yẹn tí wọ́n ń kó.
Bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ládẹ̀ ń gbọ́ pé wọ́n ń pariwo lé barrister Odùmọ̀ṣù lórí ọdún àrílìmọ́ tó ṣẹlẹ̀ táwọn èèyàn fi sọ pé àwọn ò fẹ́ wọn mọ́. But ìsìn tí Odùmọ̀ṣù ti kúrò, ìsìdàbẹ̀yà wọn lé wọn kúrò ní o àbí wọ́n kú fúnra wọn, wọ́n ní kókó tó wà ń bẹ̀ ni pé Odùmọ̀ṣù ti kú pé òun ò defend bàbá Mohbad mọ́. Ok, ó kù San Shittu nìkan. Ṣé tí Odùmọ̀ṣù bá kúrò gẹ́gẹ́ bí barrister, ìjà lè sọ pé bóyá ó nípalára kankan tó lè ṣe fún ẹjọ́ tó ń lọ ńlẹ̀ yìí, àbí SAN nìkan fúnra rẹ̀? Wọ́n ti torí wọ́n ṣàlàyé pé SAN yẹn, wọ́n ní tí SAN bá adájọ́ fà nílé ẹjọ́, wọ́n ní kékeré kọ́ o. Wọ́n ní bádájọ́ bá ṣe fẹ́ kó bàbá láyà jẹ ni bàbá sọ pé àwọn ò ní gbà. Wọ́n ló tiẹ̀ di àárín kan gan, wọ́n sọ fún bàbá pé bàbá ti ń pariwo jù. Wọ́n ní bàbá bá ní báwọn ṣe máa pariwo ń tàwọn nìyẹn, pé bí wọ́n ṣe bí àwọn mọ́.
Ariwo nù. Bẹ́ẹ̀ni.
Kó tó nípa máa lọ sọ́dọ̀ aráalé, ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ yẹ̀ wò. Ọ̀rọ̀ sunukun ni o, tó jẹ́ pé ojú sunukun la gbọ́dọ̀ fi wò. Ọ̀dọ́ màmá yẹn yẹn, káàbọ̀ o.
Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Ọbáfẹ́mi.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Yèyé yányán, yèyé mòfin.
Yányán Tí wọ́n fọ́n DJ Babjé nìyẹn yẹn tí sì ń dùn wọ́n.
yányán. Dáadé ti máa pàdé ní court.
Ah, lórí nǹkan ní nǹkan.
A máa pàdé ní court. Ẹ ti gbàgbé iṣẹ́ tí mò ń ṣe ni.
Lórí ẹ̀tọ́ wọn.
Ẹ ti gbàgbé iṣẹ́ tí mò ń ṣe.
Iṣẹ́ ò lẹ̀ ṣe?
Àwa là ń gba ilẹ̀ tó jẹ́ wípé
Ilé ńlẹ̀ tí ọ̀tọ̀ sí yín.
Tó jẹ́ wípé a tún máa ta lójú olóhùn tí tàtújọ máa pín owó.
Ó lè ní yín.
Ọ̀túnba, mo wà lẹ́yìn yín. Alájì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò lè lọ́dọ̀ tèmi, àmọ́ gẹ́gẹ́ bí èsì tí ẹ ń tẹ́ sọ pé ṣé kò nípalára ló fún ẹjọ́ yìí, ọdún ọ̀nà méjì lèmi fi wò ó.
Ok, tọ́lá a sì máa padà sọ́dọ̀ àwọn aráalé.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà méjì tí mo dẹ̀ fi wò ó náà ni pé kò nípalára, ó dẹ̀ tún nípalára.
Ok, ẹ ti la tán sọ́nà méjì.
Bẹ́ẹ̀ ni. Kò nípalára yẹn ló máa lead wa wọnú ó nípalára. Kí n wá bẹ̀rẹ̀ lórí kò nípalára. Kò nípalára in the sense that kì í ṣe èní yìí láṣẹ̀ṣẹ̀ ń gbọ́n pé bóyá gbéṣẹ́ fún yàn kan, téèyàn kan máa tó ti máa bẹ̀rẹ̀ iṣẹ́, tó máa lóun ò lè ṣe mọ́, òun jáwọ́.
Ìṣídàbọ̀ yóò ló kù bí àbí ẹ gbà lọ́wọ́ ẹ̀.
Àbí wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ká fi ká ṣàkíyèsí.
Mo Mo ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kábíyèsí o.
Kábíyèsí kọ́.
Ìbá ní ọba ọ̀bẹ nìkan jà.
Ká ṣàkíyèsí.
Ọba ọ̀bẹ nìkan jọba ń kiri adé o.
Ká ṣàkíyèsí àwọn iṣẹ́ kọ̀ọ̀kan. Kò síṣẹ́ tí ò sí tí wọn kì í gbà lọ́wọ́ yàn, tó dẹ̀ yẹ pé èèyàn ti máa bẹ̀rẹ̀, àbí téèyàn ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ kan tó jẹ́ pé ádáàrin kan èèyàn máa ní iṣẹ́ ìsú mi, mi ò ṣe mọ́.
Tàbí kọ́ ló ń tàn kú ń bẹ̀.
Number one, iṣẹ́ construction, èèyàn kan ló máa ń bẹ̀rẹ̀, tẹ́lómi àparí ẹ̀. Another work tó tún jẹ́ pé àbí ìta tó lè fi ṣe example, òun tún ni bóyá bí iṣẹ́ lọ́ọ̀yà yìí náà ni. Èèyàn kan lè bẹ̀rẹ̀ ẹjọ́, kẹ́lòmíì ní rárá, ẹ̀ kẹ́ni tí ó bẹ̀rẹ̀ ní ibi tó dé yìí, òun ní nǹkan míì tó ń fẹ́ lọ ṣe, òun ò ní lè continue, kọ́wọ́ ẹlòmíì sí, tó dẹ̀ jẹ́ pé ẹlòmíì ló máa parí ẹ̀, tó dẹ̀ máa yọrí sí rere. Iṣẹ́ doctor náà, the same thing. Wọ́n lè máa bá treatment lọ fẹ́ pẹ̀lú èèyàn kan, kí doctor ní à ẹ òun náà ní òun ní bàjẹ́ sí ibì kan, ẹ either kó step aside àbí
Ìgbà míì sì rèé, àìsàn lè ṣèyàn kàn má rí ojútùú sí i kán gbótọ̀ lọ sọ́spítù míì.
Kán má rí Hospital míì, kó jẹ́ pé àwọn ibẹ̀ ló ti máa rí doctor kan ló bẹ̀rẹ̀, doctor kan ló parí ẹ̀. Eléyìí ò jẹ́ tuntun.
Àìmọ̀ ìgbà tí yẹn wọ mọ́tò dánfó ṣe pé mọ́tò ó bàjẹ́ lójú ọ̀nà.
Lójú ọ̀nà.
Ọ̀tọ̀ ni mọ́tò tí yẹn padà wọ̀ níbi èèyàn ń lọ.
Láàárọ̀ yìí, ó ṣe bẹ́ẹ̀ lóòótọ́, òun ló yẹ pẹ́ díẹ̀.
Lóòótọ́.
Ó ṣe bẹ́ẹ̀ láàrin méjì, wọ́n dá mọ́tò mi dúró fún wa ni, wọ́n dá mọ́tò mi dúró fún wa ni. Òun ló mọ́tò mi ló gbúrú mi dé Kàṣùwà. So tá bá wá wo àwọn kinní, kò jẹ́ nǹkan, kò jẹ́ tuntun lójú irú àwa yìí pé bóyá ó wá nípa lára àbí ó nípa ẹ kò nípa lára. Ẹ̀ẹ́n tí ò ṣe nípa lára tí mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lé lórí ni wípé màá rọ àwọn èèyàn tó wà ní ìcháàjì ẹjọ́ yìí, màá rọ bàbá, àwọn bàbá San, màá dẹ̀ rọ bàbá Mohbad tó jẹ́ pé àwọn ni wọ́n ń jẹ́jọ́ fún, wípé gbogbo necessary document, gbogbo necessary information tó jẹ́ wípé wà lọ́wọ́ Sanshitu.
Ẹ ìyẹn Odùmọ̀ṣù.
Lọ́ọ̀yà Odùmọ̀ṣù, sorry, Sanshitu kọ́, lọ́ọ̀yà Odùmọ̀ṣù. Kó jọ nítorí tọ́lọ́hún, kó gbà lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí
Ìyẹn tó bá pé wọ́n ṣe mọ́.
Tí wọ́n ṣe mọ́.
Bóyá wọ́n lé wọn ni àbí wọ́n lọ́kùn fúnra wọn.
Bóyá wọ́n lé wọn Kó àwọn ò tiẹ̀ kí ẹ̀. Àwọn ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá nǹkan kan ló dá wàhálà lẹ́ o, bóyá nǹkan kan ni wọ́n rí o. Ọ ṣàjọ kó gba gbogbo necessary document lọ́wọ́ wọn. Fẹ̀kàn tẹ́lẹ̀, ẹ má jà parọ́ tanra wa. Ara lára àwọn fans wa gan tó ní àwọn gan ò tiẹ̀ fi bẹ́ẹ̀ fi taratara gba tiwọn. Ara àwọn kan níta náà tó jẹ́ pé àwọn kan wọn ò fẹ́ wọn.
Àdẹ̀rẹ̀ àwọn kan tó ní wọ́n ń ṣiṣẹ́ wọn, wọ́n mọṣẹ́ wọn níṣẹ́. Gbogbo àwọn circumstances tó surround díẹ̀, tó surround iṣẹ́ wọn, bóyá bàbá náà ti wá rí pé bàbá Odùmọ̀ṣù náà ti rí pé ó dàbí pé law táwọn ti tàwọn ó yàtọ̀ sí ti Nàìjíríà bẹ́ẹ̀mi ṣe ń wò ó, torí mi ò rò bóyá kínní, so ó better káwọn step aside, pé bóyá wọ́n ní ẹ bóyá wọ́n fún wọn ní kí ló ti ń pè, bóyá ẹ bàbá Mohbad ló náà wọn ò fẹ́ wọn mọ́ ni. Èmi ò rò bóyá bó ṣe jẹ́ lọ́kàn tèmi. Ó possible kó jẹ́ pé iṣẹ́ tí bàbá yẹn gbé dání ó pọ̀ ju tó wà ńlẹ̀ yìí lọ. Àwọn dẹ̀ wò pé law táwọn ń lò ó yàtọ̀ sí law tó wà Nàìjíríà. Torí tá a bá wò dáadáa, Aláàjì, ó dàbí ẹ wo bá ṣe ń ṣiṣẹ́ rédíò wa yìí náà ni ní Ghana ń bí báyìí. Ṣé mo pàwọn èèyàn sì ń sọ títí di wọ àná gan, wọ́n sì sọ fún wa, wọ́n ní tẹ́ bá dé Nàìjíríà, ọ̀tọ̀ níbẹ̀ ṣe máa ṣe iṣẹ́ rédíò. Ṣódẹ̀ kọjá pé ká ṣí ọ́fíìsì síbì kan, ká kó Ká dẹ̀ máa sọ̀rọ̀ wa náà lọ.
Ká sì máa sọ̀rọ̀. Àmọ́ àwọn èèyàn ní ẹ pé jọ
Àwọn èèyàn ní ó jù bẹ́ẹ̀ lọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ nígbè pé táwa ti sọ tí wọ́n fẹ́.
A ní mòpó, a ná ọlọ́pàá.
Ànígbà míì tá a bá dún wájú tá a wá ń bì, ẹ̀rín máa pa mí pé
ṣáwa náà la dúró yìí.
Ṣáwa la dúró yìí, torí a gbọ́dọ̀ rìn bá a ṣe ń rìn bí lóhùn, omi ó tẹ̀yìn ògbìn lẹ́nu o.
Aláyé, kì í ṣomi nìkan.
Á dẹ̀ jókòó bí ìgbà tó jẹ́ pé
Ilé mi mò ń wọ mọ́tò lọ́fẹ̀ẹ́ ló fún mi, mò ń free.
Á ti wá gbà yín lẹ́bì kan.
Ẹ̀kọ́ ẹ̀hún náà mo ń sọ pé aláṣẹ ẹ jọ òun.
Òun yóò clear, ẹ kò lè clear jù báyìí lọ.
Kò lè clear jù báyìí lọ, ẹ jọ. Mi ò fẹ́ mọ sẹ́rí.
Mi ì fẹ́ mọ bí tẹ́ ẹ wà.
Mi ì fẹ́ mọ, mi ì tiẹ̀ fẹ́ mọ iye tó kùnú àkáǹtì yín. Ẹ sábà kó ogun ẹ̀ bọ̀.
Èmi gan náà ní mọ́ọ̀jì àní gbogbo tó.
Gbogbo tó sàkú.
Ọ̀rọ̀ ti jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ ti ju ẹ máa kú bọ̀. Ẹ bá là ń rìn freely. Meanwhile ní Nàìjíríà, wọ́n dẹ̀ ní kò rí bẹ́ẹ̀. Tó di pé kí presenter gan máa tún gbé, kó máa tún kí presenter kó máa lọ́lọ́pàá nù mọ́tò.
Ah, orílẹ̀ ọlọ́pàá ni o.
Ẹ ló kọ́ mò ń gbà salary tí mo tún fẹ́ máa sanwó ọlọ́pàá.
Ah,
Aláàjì, ẹ ló mò ń gbà salary tí mo tún fẹ́ máa sanwó.
Ẹ mọ̀ yọnu tẹ bá rí náà ni.
A máa yọnu tá a bá rí náà ni. Ẹ ti understand, kó má jẹ́ pé bóyá bàbá ti rí pé iṣẹ́ tiwọn ní ọ̀hún yẹn ó ti yàtọ̀ sí bí ó ṣe wà ní Nàìjíríà. Nígbà tí iṣẹ́ wọn dẹ̀ ti yàtọ̀ bó ṣe wà yẹn, tó jẹ́ pé iṣẹ́ wọn ní outside yẹn ó ti yàtọ̀ sí ti Nàìjíríà yẹn, the best thing náà ni wípé inter máa ṣe náà ni pé káwọn step aside, kọjá káwọn tó wà Nàìjíríà, àwọn tí wọ́n tó mọwọ́ Nàìjíríà mọ̀, àwọn tí wọ́n mọwọ́ Nàìjíríà mọ̀, kí wọ́n try as much as possible kí wọ́n handle ẹ̀. Bó ṣe rí lọ́dọ̀ tèmi nìyẹn o. Èmi ò wò ó pé torí à ń gbọ́ pé àwọn kan jà, àwọn kan ṣe kinní kan, àwọn kan ṣe gbá, àwọn kan já ṣe gbá, àwọn kan ṣàwò. Èmi ò lọ́dọ̀ tèmi o, èmi ò rò bẹ́ẹ̀, èmi ò rò bẹ́ẹ̀, èmi ò rò bẹ́ẹ̀ pé bóyá ìjà kan ló wáyé. Bàbá ti rí pé ọwọ́ iṣẹ́ tàwọn ó yàtọ̀ sí tó wà nílẹ̀ ní Nàìjíríà. So the best thing náà ni wípé, the best thing náà ni wípé káwọn hand over fáwọn tí wọ́n kúnjú òṣùwọ̀n tó lè fèsì wọn Nàìjíríà. Kì í ṣe pé bàbá náà kúnjú òṣùwọ̀n o, àmọ́ àwọn tó wà nílé ni.
Káṣágbà pé ẹnìkan ní ẹnìkan ti ń bẹ̀rẹ̀ nǹkan téèyàn míì dẹ̀ máa parí.
bẹ̀rẹ̀ téèyàn ti Ẹ̀.
Ok, ẹ̀yin ará lé.
Mi ì tẹ́ tí parí ọ̀rọ̀ mi.
Ọ̀yà.
So lọ́dọ̀ tèmi, kò kì í ṣe nǹkan tí ó bad, àmọ́ n tó máa wá bad ń bẹ́ẹ̀.
Mo ní fẹ́ sọ̀rọ̀ document.
Bẹ́ẹ̀ ni.
Pé gbogbo anything tó bá jẹ mọ́ document tó ń bẹ lọ́dọ̀ tí.
Lọ́dọ̀ wọn, kọ́ hand over ẹ̀. Bójá bàbá Mohbad ló máa hand over ẹ̀ fún ni àbí.
Bàbá lọ́ọ̀yà tibí. Ok.
Àmọ́ tí wọ́n bá wá gba gbogbo àwọn document yìí, ló máa ṣe ìpalára fún ẹjọ́ yìí. Torí a lè wá sọ pé a nídìí document kan, ó wà lọ́wọ́ lọ́ọ̀yà Odùmọ̀ṣù. A nídìí kíní kan, ó wà lọ́wọ́ lọ́ọ̀yà Odùmọ̀ṣù. Ẹ bá wa send ẹ o.
Ẹ mọ̀ pé ibẹ̀ yẹn ni wàhálà ti máa ẹjọ́ yìí máa wá wọ́lẹ̀ bí ó ṣe yẹ kó jẹ́. Kọjọ wọ́n ní time báyìí kó gba gbogbo necessary things, kó má jẹ́ gbà yẹn gan ló máa wá sú èmi náà, torí a ti ní much time báyìí.
Ẹjọ́ sì ń lọ náà ni.
Ẹjọ́ sì ń lọ náà ni o. A ní much time tá a lè fi gba gbogbo àwọn kinní. Torí gbà tí ó bá ní sí time mọ́, tó wá ní pé kinní kan ọwọ́ èèyàn kan ló wà.
Tàbí tó jẹ́ pé tó wà lọ́wọ́ ẹ̀, bọ́yọ́ náà wọ́n ti jìn.
Ọ̀nà wọn ti jìn, òun náà ni mo sọ.
Àbádé ẹ̀rí gbà bóyá wọ́n ti travel báyìí ni.
Wọ́n ti travel ni. Ẹ ká tó lè rí gbà, a máa kọ́kọ́ fi rán DHL, ó máa tóṣù kan, tóṣù 2.
Bóyá nǹkan tó dẹ̀ ní láàárọ̀ ọjọ́ kejì ni.
Láàárọ̀ ọjọ́ kejì ni. So a máa rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n pé kó jọ, tó bá fẹ́ kí a ṣiṣẹ́ yìí láṣeyẹ àti àṣeyege, kó gba gbogbo necessary document.
Ó yé mi.
Eléyìí ò le, kì í ṣe nǹkan tó ṣe kínní. Even kan kí gbogbo lọ́ọ̀yà àti bàbá sáà nǹkan kan táwọn ò ṣiṣẹ́ mọ́, àtúwẹ́lòmíì náà ni. Àmọ́ the necessary thing ni pé àwọn important document tó wà ńbẹ̀, à ń láti gbà.
Kọ́ máa jẹ́ pé gbà tí wọ́n bá nídìí ẹ̀ ni wọ́n mọ̀ wá káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ẹja
Ibi tọ́dẹ̀dẹ́jọ́ dé náà, kó jọ kó ṣàlàyé ẹ̀ fún ẹni tó fẹ́ hand over fún.
Báyìí ni, kódà gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, ọ̀tọ̀ gan lẹ́ni tó bẹ̀rẹ̀.
Ẹ ọ̀tọ̀ lẹni tó bẹ̀rẹ̀.
Kí Mr. Odumosu gan tó dé.
Gbà á.
Ọ̀tọ̀ gan lẹ́ni tó kọ́kọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹja délé ṣe Kiblatain. Ẹ̀yin alálàájì tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún 2025, iléeṣẹ́ Kiblatain ni a sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkànbalẹ̀ o. Ẹ má gbàgbé pé àwẹ̀ oṣù tó ń bọ̀ ni. Lẹ́yìn àwẹ̀ làwọn èèyàn mọ̀ múra láti lọ sí Mọ́kà. Bóyá ẹ fẹ́ tẹ̀lé wọn lọ ní gbogbo ibikíbi tẹ́ bá wà, ẹ̀yin ẹ kàn pè wọ́n kẹ́ ẹ sọ fún wọn pé kọ́ńtírì báyìí lẹ́ ń gbé o, ẹ dẹ̀ fẹ́ tẹ̀lé wọn lọ sí Hajj ọdún yìí. Tó bá dẹ̀ jẹ́ pé Nàìjíríà náà lẹ wà àbí Nàìjíríà lẹ́ ń tẹ́ fẹ́ rán lọ wà, ẹ pè wọ́n, ẹ ṣàlàyé fún wọn ìpè bó ṣe rí báyìí báyìí báyìí, ẹni báyìí báyìí, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún. Ẹ jẹ́ àgbọ̀ polówó. Lẹ́yìn polówó, a máa fún yín ní fóònù nọ́mbà ẹ̀ tó ní ilé iṣẹ́ gangan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì, òun náà ní tiwọn iléeṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ pa ẹ bọ́rọ̀ kan bọ̀, DJ Babs J.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ náà ni wípé tó bá fẹ́ hand over gbogbo ẹ̀, kó ṣàlàyé ibi táwọn bá ṣe dé dáadáa fún ẹni tó fẹ́ hand over fún, kó dẹ̀ wò ó pé ok, àwọn ò ní kankan lọ́wọ́ mọ́ o, kó má jẹ́ pé ìgbà tí a ṣẹ̀ máa need àwọn nǹkan, a máa need àwọn document kan la ṣẹ̀ máa máa wá wọn kiri, a ṣẹ̀ máa ó máa dín pé ṣe ní pé eléyìí ò ń sọ̀rọ̀ ọjà.
Ọ̀rọ̀ ọjà kọ́.
Eléyìí ò ń sọ̀rọ̀ ń pé bóyá ó jẹ mí lówó kan
Ó láwọn àwọn separation kan máa ń wáyé tó yẹ pé peacefully ni.
Tó jẹ́ pé kínní, so kó má jẹ́ gbà yẹn ni ntí a fẹ́ kó tún wá padà máa ṣẹlẹ̀ in terms of pé ẹ adẹnìkan mú àwọn kínní wá, wọn ò dá wa lóhùn, wọn ti àwọn náà ti gbà bọ̀dì, àwọn náà ti ṣe kínní kan. Ẹ dẹ̀ mọ àwọn, ẹ mọ̀rọ̀ àwọn fans, ẹ dẹ̀ mọ ọ̀rọ̀ àwọn tí wọ́n wà ní in charge kínní. Eléyìí ò ń sọ pé bóyá wọ́n gbà bọ̀dì fún wa láti ilẹ̀. Ọ̀rọ̀ ni ò wọ̀ mọ́.
Ẹnìkan ò ní lè parọ́ mẹ́nìkan pé ẹnìkan ṣe kinní kan fún òun.
Mẹ́nìkan mọ́, Torí gbà yẹn ló máa dín pé ah, Ṣẹ́rí bàbá náà, bàbá Odùmọ̀ṣù, màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n kó ṣiṣẹ́ wọn diligently in terms of tó bá fẹ́ hand over, kó hand over everything.
To transparency yẹn kó.
Kó wà ń bẹ̀, kó má dín pé ẹ wọ́n ti ń ṣiṣẹ́ fáwọn Anti-justice ní.
Apá kejì. Kán wá rò pé àti rí díẹ̀ nínú evidence táwọn ó lò lọ́hùn.
Táwọn máa lò lọ́hùn.
Tàbí kán lọ́ máa sọ àṣírí níta fẹ́ fi jà fáwọn yẹn.
tá a fẹ́ fi jà Kó try as much as possible kó jẹ́ kí iṣẹ́ lọ́ọ̀yà tó gbé dání kó sàn wọ́n, kó má di pé n tó wà nílẹ̀ yìí ó ti ju tó ń rò lọ o.
Hello ma.
Ẹ kú ètò sà.
Láyé ìgbà kan ẹ yọ máa rò pé DJ Babs J nífẹ̀ẹ́ yín. DJ Babs J ti padà dọ̀tá o.
Yèyé.
Wọ́n ti dọ̀tá yín.
Yányán.
Wọ́n ní Mr Abdullahi làwọn support pé ẹ̀yin lọ gba kinní lọ́wọ́ DJ lọ́wọ́ wọn pé gbogbo rẹ̀ pé àfikún ẹjọ́ pàdé ilé ẹjọ́ ni mo ní à.
Kí for transparent.
Ìgbà lọ́wọ́ wọn, mo fún wọn, mo dẹ̀ ní kó sanwó tí mo sọ nìyẹn.
Àwọn òṣìṣẹ́ àwọn sì láwọn ò ní sanwó.
Alájì ní ẹ ti gbà, Alájì ní ẹ ti sẹ́nípa, Alájì ló ń dá wàhálà lẹ̀. Alájì ní anti justice tó wà láàrin báyìí.
Ṣé ẹ ti lọ ilé ẹjọ́ ni?
Òun ló fẹ́ kí n lọ ilé, àwọn ló fẹ́ kí n lọ ilé ẹjọ́ pé à ní tẹ́ ti fi tọ́ wa lẹ́nu wò.
Ẹ wọ́n ní tẹ̀ bá ti sanwó wọ́n náà mú dání.
Ẹ wọ́n ní for now ká sì máa lò.
Irọ́ wọn ni ẹ máa lò ó.
Ẹ jẹ́ ká sì máa lò lọ ná.
Sanwó ni mo sọ.
Àmọ́ ẹ má worry, a máa sanwó.
No problem.
Tó ẹ bá wa dá sọ̀rọ̀ yìí mà.
Ṣe bá kẹ́ everybody. Ṣẹ́rí tí Òdùmọ̀sì tẹ̀sán yẹn, èmi gbọ́ ní àwọn other platform kan tí mo máa ń stumble on, tó ń jẹ́ pé àwọn, should I say, our family la sọ wípé, wọ́n sọ wípé wọn ò fẹ́ Òdùmọ̀sù mọ́ because ó dàbí pé Òdùmọ̀sù ti ń gbàbọ̀dè. Wọ́n ní Òdùmọ̀sù ti ń gbàbọ̀dè wípé bóyá Kàrímọ́ máa ń pè lẹ́yìn àbí nǹkan kan ṣá bí mi fẹ́ sọ much, I'm getting for. Mi fẹ́ sọ much, but nǹkan tí mo kọ̀ gbọ́ nìyẹn pé ó dàbí pé Òdùmọ̀sù gbàbọ̀dè, wọ́n ń pe Kàrímọ́, wọ́n ń pe èèyàn kan lẹ́yìn, bí ṣe gbọ́ nìyẹn. So ó dàbí pé because of that wọ́n ṣe stop pé kọ́ máa lò mọ́, but ó wà kú kó gbogbo nǹkan sílẹ̀ dáadáa ni. That is kókó àwọn nǹkan tó àwọn necessary things tó yẹ kó ẹni tó ti ń gbàbọ̀dè, so ó máa fẹ́ ṣèkà. Ṣe mọ̀ tọ́ọ̀dẹ̀ ló mọ́, ó máa fẹ́ ṣèkà, yes, because ó ló ń pa àwọn kan lẹ́yìn, ó ń ṣe àwọn nǹkan kan lẹ́yìn gba bọ̀dì ṣáà anyway má lò mọ́. Bóun ló gbé lẹ̀ pé òun ò ṣe mọ́, ó ń dùn mọ́ òun bó ṣe ń ṣe yẹn, bó dẹ̀ ṣe ń ṣe bó ṣe ń ṣe kù ṣe lẹ́yìn yẹn. Ìyẹn ni mo ní kí n dá sí nǹkan tèmi mọ̀ ń pè
Ẹ ṣé gan. Ẹ ṣe mọ, ẹ ṣe mọ.
nìyẹn.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí yá.
Ó tiẹ̀ dáa pé ẹ tẹ̀léra yín. Hello. Ah, ta ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, Adémọ́ká Wálé.
Adémọ́ká o.
Hello ma.
Hello sir. Ẹ káàárọ̀, ẹ káàsán sir.
Ẹ káàsán lọ́dọ̀ tiwa o, màmá mà.
Ẹ káàsán ayé bọ̀bọ̀.
DJ Babs J ló wà lórí ètò.
Mo mọ̀ pé DJ Babs ló wà ń bẹ̀. Ayé bọ̀bọ̀ in absentia.
Ok.
DJ Babs J.
Màmá àmàmà mi.
DJ Babs J.
Màmá.
One and only DJ Babs J.
Àwa nìyẹn.
Káàsán sir.
Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes sir. Àwa nìyẹn.
Etí yín ọmọ ẹja mọ̀ báwọn èèyàn ṣe ń kí yín lọ́tún lọ́sì.
Mo kọ́ ẹ jọ̀ọ́, ẹ fún mi láàyè just few seconds.
Ah, ọparí.
Máa dárúkọ everybody as much as I can. Anybody tí bá dárúkọ wọn, torí Ọlọ́run.
Ká má bínú.
I say thank you. Mo ń dúpẹ́, mo ń dúpẹ́, mo ń dúpẹ́. Mo máa ń gbọ́rúkọ mi all the time.
Mo máa bẹ̀rẹ̀ from Ìyá Èkìtì.
Ẹ́ Mọ́rẹ̀mí Àjàsòrò.
Ìyá Èkìtì.
Wọ́n ire mi
Message yìí.
Àwọn eléyìí.
Àjàsòrò, wọn ò fẹ́ wàhálà.
Mo gbọ́ message Ìyá Èkìtì. Yèyé Ọ̀kín, mo gbọ́ message yẹn, your prayers. Mo gbọ́ gbogbo ẹ̀. Ambassador má jẹ́ kó bàjẹ́.
Jẹ́
Agbọ̀rọ̀ rodò something. Mo gbọ́ message yẹn.
agbọ̀rọ̀dùn. Bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ni.
Yes.
grandma wa l'Amẹ́ríkà.
Great grandma from UK.
Bẹ́ẹ̀ni.
Mọ̀mọ́ tí a máa bú wa, a máa bú wa.
Gbọ́ prayers yẹn and all members, all wonderful, gorgeous, beautiful family members. Mo dúpẹ́ o, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Yes ma, àwa nìyẹn.
Orúkọ mi ni Lọ́lì. Lọ́lì Mama, Lọ́lì Poppy Mama,
Lọ́lí màmá.
Ah, ẹ ti tán.
Lollipop yìí mọ̀.
Lollipop, gbogbo ẹ̀ mo gbà.
Bẹ́ẹ̀ni.
Lollipop pop popper, lollipopper popper, lollipoper.
Mo gbà gbogbo ẹ̀. Matron QH Radio,
Ẹ ṣeun ma.
Ẹ ṣe mà.
dúpẹ́, dúpẹ́.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn mà.
Àwa nìyẹn, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. All staff, all the staff, àwọn tó wà behind the scene, mo kí yín o.
Yes ma.
Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe à ń rí gbogbo ẹ̀, mo kí yín.
Ẹ ṣe gan ni. Ah, yes ma.
Bẹ́ẹ̀ni.
And again, ẹ jọ̀ọ́, tí n bá dárúkọ anybody, ẹ má bínú sí mi o.
Ẹ lè rántí àwa gan ọ̀ràn tí ó kọ gbogbo èèyàn lórí.
Everybody equal, èmi gan ni mo kéré jù sí everybody.
Bẹ́ẹ̀.
Ah, ẹ̀yin tí ẹ̀ kọ́ ẹ ju àwọn ayé kò tọ́
Yeah.
Èmi mo gbà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ gbà nìyẹn.
lọ, ẹ ju àwọn ayé kò tọ́ lọ àtàwọn Mr. Seun.
Everybody ni mo dúpẹ́ lọ́wọ́ wọn. Èmi ni last lórúkọ, from the bottom ni mo máa ń fẹ́. I would like to be at the end. Not, I'm not the head.
Ok.
Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ nìyẹn. So mo dúpẹ́ all prayers, gbogbo àdúrà tẹ̀ ń gbà fún mi. In fact, mi nǹkan mọ nǹkan tí mo lè sọ mọ́ ju kí n sọ pé mo dúpẹ́ o, mo dúpẹ́.
Ẹ ṣe gan, àwa náà tó wá dúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ yín mà.
Then ọ̀rọ̀ tẹ́ gbé wálé ní, in fact, mo ti ń dúró, mo ń dúró fún ọ̀rọ̀.
Àwa náà dúpẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sí i.
In fact, èmi náà mo pẹ̀lú àwọn tó máa sọ òótọ́ ọ̀rọ̀ pé ah, kí ló dé àti ẹ̀wà gbọ́rúkọ Mohbad mọ́.
Ok. Ok.
Because one of the key things tí mo máa ń fẹ́ gbọ́ ni Mohbad.
Ok.
Because mo fẹ́ ká bẹ̀rẹ̀ and we will end it lágbára Ọlọ́run in good things. A rí justice gbà.
Àmín.
Àmín o.
Lọ́kàn mi, mo wà sure of that 100%.
Àmín.
Wọ́n máa rí justice gbà. Bó ṣe máa jáde o, mi ò mọ̀, but Ọlọ́run wà, a máa gba justice.
Àmín. Ok. Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Then ọ̀rọ̀ Odúmọ̀sù tẹ̀ ń sọ,
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà.
ẹ má bínú o, bó ṣe wá lọ́tọ̀ọ̀kan mi lèmi ń sọ o. Ó yẹ kó step aside.
Ok. Ah.
Èmi gan mo pẹ̀lú àwọn tó máa sọ pé kó step aside. Bẹ́ẹ̀ ni mo sọ with my full chest.
Ok. Ok.
Because àwọn wà níbí, wọ́n wà láabroad.
Bẹ́ẹ̀ni.
I need èèyàn tó ń wà on ground ní Nàìjíríà.
Ok.
I need a solid SAN. Everybody ló ní ló smart, but I need a very solid SAN. Ah, then Odúmọ̀sù ó wà láabroad. Láti ìgbà tó ń ti bẹ̀rẹ̀, wọn ò wá sí Nàìjíríà rí.
Ok.
Ní pa legal section, wọ́n wà in 200% criminal law. No, mo tẹnu mọ́, wọ́n ń ṣe criminal lawyer. So that alone, ó tẹ̀ ti rule it out. Mo sorry o, tán bá ti gbọ́ o, tọ̀rọ̀ wọ́n sì máa gbọ́ létí.
Àwọn máa gbọ́ yín, wọ́n máa gbọ́ náà máa gbọ́ yín, wọ́n mọ̀ pé bó ṣe wá látọkàn yín nìyẹn.
Wọ́n wá fẹ́ come for me, mo ready.
Wọ́n àti ẹ̀ lè kọ́ ọ̀fọ̀ èèyàn jẹ́jẹ́ làwọn náà, ọ̀rọ̀ yóò tiẹ̀ lé.
So kì í ṣe pé this thing, àwọn náà mọ̀ nǹkan tí mo sọ pé mò ń sọ òótọ́.
Ok.
Ó tiẹ̀ yẹ kán ti lọ sí Nàìjíríà, bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀kan ṣoṣo kán tiẹ̀ yọjú sí Nàìjíríà.
Ok.
But àwọn náà mọ̀, mi ì lè sọ ìtumọ̀ yẹn, but ó yé mi, but àwọn náà mọ̀ pé ó yé mi tán fi lè wá sí Nàìjíríà. So ká fìyẹn tì. Then Sanshitu, in fact, that's the best SAN tá lè get. Inú mi tiẹ̀ ti dùn pé wọ́n jẹ́ kí Odùmọ̀sù tó step aside. Kì í ṣe bàbá ló ní kó Sanshitu step aside, no.
Ok.
It is everybody collectively ló ní Kẹ́mi Odùmọ̀sù. Kì í ṣe everybody collectively ló fi pé nǹkan tí Odùmọ̀sù ń ṣe ó kù díẹ̀ káàtó.
Odùmọ̀sù. Ok.
So á better kí Sanshitu take over, torí wọ́n sọ Sanshitu di figurehead, kó kàn wá ń bẹ̀ as a picture.
Ṣé bá? Ok. Ìyẹn the wire.
Kò dẹ̀ ń rí bẹ́ẹ̀.
As a SAN, mo ṣe ń tẹnumọ́, he should be the leader. Òun ló yẹ kó lead, then àwọn tó kù máa tẹ̀lé lẹ́yìn. Bóyá ẹ sì rántí mo sọ ọ̀rọ̀ yìí o, mo ní mi ì tí ì rí ibi tí SAN máa wà lẹ́yìn, then àwọn other lawyer máa wà níwájú.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ ti sọ rí.
You go by your rank, béèyàn ṣe dàgbà, not age o, but in the job.
Bẹ́ẹ̀ ni, 25 years lè jẹ́ SAN, kéèyàn bàbá 70 jẹ́ kò ní normal.
Ìyẹn. So, but now tí Odùmọ̀ṣù, thank God, mo dúpẹ́ fún Ọlọ́run pé wọ́n ti step aside, kán jọ kán hand over diligently Odùmọ̀ṣù, kán fún Odùmọ̀ṣù support. Tó bá dẹ̀ wù wọ́n o pé wọ́n fẹ́ máa tẹ̀lé case yẹn, he is always welcome. Wọ́n wà welcome to it, but kán jẹ́ kí SAN Shittu, kán make sure pé wọ́n fún wọn ní all documents. But tọ́wọ́n bá tẹ̀ fún SAN Shittu, mo mọ SAN Shittu, kì í ṣe pé mo mọ̀ wọ́n personally o, but mo mọ̀ pé wọ́n máa get all the documents. He's a torí wọ́n wà very smart. Then kí bàbá, eléyìí ni mo máa bẹ̀ yín sà, kẹ́ ẹ sọ fún bàbá kó fún SAN Shittu free hand, kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Kó má listen to anybody. Kó ṣe bí Àṣàkẹ́, kó de tí wọn kó ṣe gbogbo ẹ̀, kó ṣáà focus on the case. Anybody tó wà involved kó go down.
Yes ma.
Bó ṣe yẹ kàn ṣe o. Mo dẹ̀ dúpẹ́ pé a ti resume o, torí èmi náà mo pẹ̀lú àwọn tó sọ, ah ah, kí ló dé àti ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí mọ́. So inú mi dùn pé we are back on track now.
Bẹ́ẹ̀ ni, a ti padà báyìí.
So Ọlọ́run á fún gbogbo wa ṣe o.
Àmín mà.
Justice àmàrí.
Àmín.
Everybody, mo dúpẹ́ o.
Lágbára Ọlọ́run.
Thank you all. Mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ máa fine mi o, torí mò ń sọ òyìnbó láàrin ẹ̀kọ́.
Ẹ irọ́, a lè fine a lè fine yín màmá.
Mo ṣì lọ school lórí ẹ̀.
A lè fine yín mà, a lè fine yín.
Ah, okay.
Yes ma.
So ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Ẹ ṣé gan. Mo appreciate everybody, family members. Mo dúpẹ́ o.
Yes ma, àwa nìyẹn o.
Àwa nìyẹn ní nice day. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Ẹ ṣeun ma. Àmín, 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 ẹ ṣeun.
Yes, ma.
Allah will continue to guide and protect QH Radio.
Yes ma. Àmín o, ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Ó dàbọ̀.
Ẹ ṣé gan. Yes ma.
Ah.
Ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú. Ojú yín ò ní fọ́ o. Àmì wo ò ní fetí yẹn gbọ́rọ̀.
Ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí ẹ gbọ́rọ̀.
Hello ma.
Mo kí mọ̀mí Lollipop Lady o.
Mọ̀mí Lollipop Radio. Ṣé ẹ rí èyí ọ̀kín, wọ́n máa ń fọ́ọ̀mù oríṣiríṣi àwọn oríṣiríṣi à ẹ wo èyí bá yín wo skọ́ọ̀sì o, èyí wo skọ́ọ̀sì o.
Ẹ fi wọ́n lẹ̀.
Àwọn náà bá wa ṣètò, mo kí wọn o.
Yes ma.
Àgbáyé kalẹ́ lágbára Olúwa máa ń God bless you.
Àmín o. Yes ma.
Mo kí Aláàjì, mo kí ẹ̀yin náà.
Yes ma. Ẹ wẹ́ ṣàbọ̀ gírámà, ẹ dákun, ẹ mọ̀ kí wa, ẹ bá wa dá ṣètò, ẹ mọ̀ wulẹ̀ kí wa, ẹ̀tẹ́ náà ní àwọn abábọ̀ ń bẹ̀, ẹ mọ̀ wulẹ̀ kí lúwẹ̀.
Ok, èdè kí ẹ ṣe, God bless you.
Ọtẹ ńlọ́nà, ẹ mọ̀ wulẹ̀ kí a àti gbà fọlọ́hún.
Ẹ ṣe gan. Ẹ ti gbà, ó dẹ̀ dà bẹ́ẹ̀. Dà bẹ́ẹ̀. Mo jẹ yín ní gift fún yẹn.
Ah, ó ti tán.
Ẹ ṣe, God bless you. Mo kí Adiba Absala.
Yes ma.
Àtàwọn tó máa pè náà. Aláàjì, ṣe rí àwọn ọmọ mi méjèèjì, wọ́n ti sọ̀rọ̀. Bọ̀ èmi fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́ tó lọ náà, nípa ti ìyá àwọn boys. Ẹ jọ̀ọ́, ẹ rọra fi ìyá àwọn boys sílẹ̀. Nǹkan tí àwọn boys fi ń sá nìyẹn, ẹ rí tí mò ń pariwo tí pé mi ń gbúròó ẹ̀, mi ń gbúròó ẹ̀.
Mọ́mí wọn, alájà Bùnmi ni wọ́n ń gbọ́ rédíò lọ́wọ́ báyìí báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Fi ń sá nìyẹn, ṣé mo
Màá rò pé wọ́n lọ ń ka ìwé dictionary Yorùbá ni ẹ̀ ń kà lójoojúmọ́ báyìí. Àǹtí mọ́dì náà ẹ máa bọ̀, ẹ máa bọ̀, àmọ́ fèèbó yín o.
Àwa gan tá à ń sọ̀rọ̀, a máa ń fún ìbò sí láàrin sí ẹjọ́ ẹ pádọ̀nù.
Àǹtí mọ́dì náà, ẹ máa bọ̀ padà o, ẹ wá máa fèèbó yín o.
Tọ́lá àwọn ọmọ mi máa ń enjoy, ṣe mọ̀ pé the same language náà ní.
Torí mo lọ́mọ kan tí mo bí sí Amẹ́ríkà, so the same language náà ni òun náà dẹ̀ máa ń listen, ó máa ń enjoy bí Mọ̀dínà ṣe ń sọ̀rọ̀. So ẹ jọ̀ọ́, ẹ pardon wọn, àá bẹ́ẹ̀.
Ọ̀dà. Tó, Bàbá jí ní àgbà.
Tó bá fi yá, òun náà bẹ̀rẹ̀ sí ní máa sọ ẹ̀hẹ́n.
Ọ̀dà.
So ẹ ṣé gan.
Ẹ ti dá wa. Yes, ma.
Nǹkan àwọn mímí àtàwọn everybody tó dá sí ẹ, wọ́n ti sọ̀rọ̀, wọn ò dẹ̀ ní sọ̀rọ̀ tán. Èmi gan ti sọ, ẹ rí pé mo ti pariwo, mo ti pariwo títí pé Aláàjì, Aláàjì, kí ló ń ṣẹlẹ̀ nípa ti ìmọ́lẹ̀? So àwọn tó sọ pé bóyá ẹ ti gbowó ṣe wọn fún àgbọn tá a wà nínú ilé gan ti sọ pé ẹ jẹ́ ká padà sórí ẹ̀bọ̀ bíi pé ti Oríyọmí àti Olórí àti Naomi, òun ló fi jẹ́ kí á fà sẹ́yìn.
Bẹ́ẹ̀ni, Naomi.
Lot of things are happen nípa ti ìmọ́lẹ̀. Ẹ bá rí itú tí màmá ìmọ́lẹ̀ gan pa. Hey, Father Lord.
Kódà wọ́n sọ bẹ́ẹ̀, abala kejì ètò àṣìǹbọ̀ ń bẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n jíṣẹ́ fún wa.
Ah, wàláì tàláì, àwọn píṣà ń yájú ni ní nǹkan tó ṣe díẹ̀ tí mo kàn wò, fọ́nrán díẹ̀ tí mo wò. So ẹ jẹ́ ká padà ṣe mọ̀, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Adé justice lágbára Olúwa. Fún eléyìí tẹ́ wá gbé wá, mi tẹ́ wá rántí eléyìí tẹ́ eléyìí lẹ gbé wá.
Ìyẹn nípa ọ̀rọ̀ tó Dùmọ́sù tí wọ́n ní wọ́n làwọn ò ṣe mọ́.
Alhaji, tẹ bá lọ listen sí gbogbo program tá a ti ń ṣe, I'm the first one tí mo fi pè ní Podùmọ́sù, tí mo sọ pé ìgbà tá à ń ṣe Yorùbá Nation gan, òun ni lọ́ọ̀yà tí ò dẹ̀ gbé wa dé promise line, tó yẹ pé inú agbami òkun ló fi wálẹ̀ sí. Tẹ rántí ń gbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Mo ní right seed ló fi wálẹ̀ sí tó fi tó lọ. Ipe so èmi ò bá ṣe jẹ́ o, but èmi ò fi ìpè bóyá lọ́ọ̀yà tó lè ṣe ẹjọ́ pé wọ́n pààyàn ni. And moreover, ibi báyìí ló wà. Ẹ̀ẹ́dẹ̀ rí pé last time náà tá a sọ̀rọ̀, mo sọ tẹ̀ fi ní ká lọ wá àwọn lọ́ọ̀yà tó bá wà níbí báyìí kọ́kọ́ ṣẹlẹ̀. Mo dẹ̀ pé ọmọ mi torí barrister ni, mo dẹ̀ fi ó dẹ̀ sọ yìí pé law tó ń practice ní UK pa ó yàtọ̀ sí law tó ń practice ní Nàìjíríà, pé there is no way kí ẹni tó ń practice law níbí báyìí kó sọ pé òun fẹ́ lọ defend ẹni tó wọ́n ẹjọ́ pàpà yẹn, ipe kò possible. Mo ti sọ. So inú mi dùn torí kì í ṣe bàbá ìmọ́lẹ̀ ló ní kí Odùmọ̀ṣù máa lọ. Even gan bàbá ìmọ́lẹ̀ fà á kíkọ́rí ni ipe náà oṣù Odùmọ̀ṣù ò lè lọ. Ó ti pẹ́ tó ń ti fa kínní yìí, kì í pọ́n ṣẹ̀ṣẹ̀ ń fà á. Tó yẹ yín, ó ti pẹ́ tó ń ti ń fà á, táwọn èèyàn sọ pé kò ṣe nǹkan kan láti gbàtà tí ń ṣe kínní yà á rójútu anything láti over a year, àrójútu anything. Then gbogbo information ó ń lè kẹ̀ síta. Ẹ ó lọ bá ẹ Kàrímọ́ ṣe, èyí náà dẹ̀ mọ̀rú Kàrímọ́, mọ̀rú èèyàn tí Kàrímọ́ jẹ́. Gbogbo àwọn anti justice ló lọ ń bá ṣe. So ìyẹn làwọn èèyàn ṣe ń pariwo ń gbà yẹn pé Odùmọ̀ṣù kò kì í ṣe fún wa. Bọ́ adúpẹ́ lọ Ọlọ́run pàtí ní SAN. Òun mo ṣe náà, ẹ jẹ́ ká máa gbàdúrà fún SAN Wahab, wọn á rí ṣe lágbára Olúwa, wọn ò ní ṣàṣetì.
Àmín.
Kí Odùmọ̀ṣù náà kó rántí pé òun náà bímọ. Àwọn ò ní àní ṣépè fún wọn because iye bíbá ìtàn wà, bóyá wọ́n sì ń practice ni, I don't know, but tó bá máa fi ṣe tán, Ọlọ́run á gbórí wọn sókè. But irú ẹjọ́ ìmọ́lẹ̀ yìí, wọn ò lè fọmọ 21 years ní Nàìjíríà tó yẹ pé ṣẹ̀ṣẹ̀ ń practice law nìkan sọ pé kóun kó máa gbẹ́jọ́ yìí mọ́lẹ̀. So kán jèbù rẹ, gbogbo nǹkan tó bá yẹ kó kó sílẹ̀, kán kó lẹ̀, kán rántí pé àwọn náà bímọ. No, you can ask the supervisor. Yeah, beside the door. So kóun náà kó rántí pé òun náà bímọ, wípé nǹkan tó bá ṣe sílẹ̀, so kó jọ tó Ọlọ́run, gbogbo information tó bá wà lọ́wọ́ ẹ̀, kó handle ẹ̀ over fún SAN Wahab so that a lè rójú tu yìí. Tá a bá rójú tu yìí náà, orúkọ òun náà ní parẹ́ nínú ìwé ìtàn wípé òun náà bá wa bẹ̀rẹ̀. Ó dẹ̀ rántí pé ẹni tó bẹ̀rẹ̀, òun ò sí níbẹ̀ ń sìn. Torí ṣe rántí ọ̀rẹ́ bàbá ìmọ́lẹ̀ tó bá wọn kanlé ọ̀sán tètè ní kó bá wọn kọ́lé tó jẹ́ lọ́ọ̀yà, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ó dẹ̀ ṣe voluntary ni. So kó rántí pé òun kọ́ ló bẹ̀rẹ̀. So tí ò dẹ̀ bẹ̀rẹ̀ yẹn, òun náà rí tiẹ̀ ṣe. So kó bá wa kó gbogbo document, everything, information, everything, kó bá wa kó sílẹ̀. Ọlọ́run á dẹ̀ ràn lọ́wọ́. But tó bá kọ̀ tí ò bá kó sílẹ̀, tó lọ ń lè kí information síta, ó máa lẹ́yìn o, ó máa lẹ́yìn o. Ẹ tètè yá kìlọ̀ fún nítorí òun náà bá wọn lẹ̀ ní ìsọ jù yẹn lọ.
Àwọn náà tiẹ̀ ní àwọn náà ní fẹ́ ṣe
Ẹ Ẹ ṣé gan ma, ó dàbọ̀ ma, ẹ ṣé gan ma.
Àwọn náà ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Ah, ẹ rí i pé
Ọ̀rọ̀ yẹn.
Ok, wọ́n tiẹ̀ fàdúrà tí gan. Wọ́n fàdúrà tí pé kò sí nǹkan tó bad nínú pé. Hello sir. Gbé ogun mi.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, gbé bẹ́ẹ̀ ní rúgbọ́n wèrè.
Àfi bí irùngbọ̀n wèrè.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn sà, gbógun mi.
DJ Ajé, mo kí gbogbo ilé o.
Àwa nìyẹn bàbá.
Ẹ dẹ̀ sọ fún DJ Babjé, Trump ti di president padà, kó má wàá talẹ̀ bí o. Trump ò láàánú o. Trump ò láàánú o. Ẹ lẹ́sà, ikú ètò.
Yes sir.
Àwa ẹ̀.
Ṣe rí nípa ti ọ̀rọ̀ agbẹjọ́rò tẹ̀ ń sọ Òdùmọ̀ṣù yẹn, ṣé ẹ rí láti ilẹ̀ wá ní mistake yẹn ti ṣẹlẹ̀.
Tó ọ̀rọ̀ rí.
Ṣé ẹ rí àwọn lọ́ọ̀yà tẹ̀ ń wò yẹn sà, wọ́n ní ọ̀gá. Kò sí association tí wọ́n ní ọ̀gá. Àwọn professor tẹ̀ ń wò yẹn, wọ́n ní ọ̀gá tó jẹ́ pé tán bá ba débì kan tó bá rú wọn lójú, wọn á gbé lọ sọ́dọ̀ èèyàn tó jù wọn lọ, láì tiẹ̀ ṣe pé bí àwọn pè ẹni yẹn rárá. Ṣé ẹ rí Òdùmọ̀ṣù, number one, kò ń ṣe SAN. Number two, kò base Nàìjíríà, kò tiẹ̀ jẹ́ kó involve ní case yẹn ní ṣe ẹlẹ́, torí pé àwọn tó handle legal procedure Mohbad, àwọn ni mo lè sọ pé intelligence wọn ò tó, àbí pé wọn ò nímọ̀ tó, àbí pé wọn ò bí wọn ò béèrè kó tó di pọ́n dọ́wọ́lé rárá. Ṣé ẹ rí case tó bá ti jẹ́ pé case murder, criminal case ni, àwọn ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé àwọn lawyers wọ̀nyẹn yàtọ̀ sí ìyàtọ̀ bá tiẹ̀ ti oríṣiríṣi náà lọ́yà ló wá ṣọ́nà, then ó dẹ̀ máa ní àwọn case gbogbo, àwọn gbogbo kì í fẹ́ case wọn, wọn fẹ́ kó wá wájú wọn, torí wọ́n rí mọ̀ pé wọ́n máa expose weakness wọn. Kí ló ń pè ní ẹjọ́? Ẹni tí ò ń ṣe agbẹjọ́rò rárá, ó lè wọlé ẹjọ́ kó rojọ́, kó séèyàn tí ó lè rojọ́ tó bá mẹjọ́ kò kàn nílé kóòtù òfin ni. Ṣùgbọ́n àwọn agbẹjọ́rò yẹn, wọn lọ́yà, wọn adájọ́, wọn máa wọ́yà jẹ́ pé tẹ́lẹ̀ bá dé wà, agbẹjọ́rò ò ní sọ fún ní sọ fún ẹ̀dá àti
Network.
Sórí àwọn ìdè ló wà níwájú àwọn ọmọ arọ́bìṣì ẹ̀dá ni. Tí ẹ yóò dùn mọ́ṣù tí ò bá yẹ pé wọ́n gba kí ló rọ márùn yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ní Nàìjíríà ẹ̀ má gbàgbé orúkọ wọn sáà yẹn.
Sanshitu. Sanshitu.
Sàṣìtù ká wọn gbèsè yẹn, àwọn stroke case yẹn, ó ti pẹ́ lọ́jà lásán ni ọmọ ẹ mọ̀ pé àwọn lọ́yà kan náà wà tó pé ṣáàjà pèlì ni wọ́n ni. Ìyẹn kàn ó kàn kó wọn lómi ọbẹ̀ jẹ ni. Then eléyìí tí DJ bá jẹ́ sọ pé bóyá ó ní document, kò sí document kankan lọ́wọ́ ẹ̀. Ṣé tó gba ẹjọ́ kí Òdùmọ̀ṣù tó gba case yẹn rárá, I mean Sàṣìtù, kí Sàṣìtù tó gba case yẹn, ó ti go through gbogbo ẹ̀ yẹn, ó ti necessary things kan tó need tí ò bá ní ẹ̀wọ̀n fáìlì yẹn lọ́wọ́. Báwo ló ṣe ráyè ní kàràdájọ́ ráyè ní kàńtàdájọ́ pé ilé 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 tó ráyè ń dá wọn padà sẹ́yìn ní gbogbo mistake tí London yẹn ti ṣe nígbà yẹn tí Òdùmọ̀ṣù ti ṣe, òun ni Sàṣìtù yẹn ṣe wà lọ ráìtì ẹ̀ tó gbogbo ẹ̀ wà lọ́wọ́ Sàṣìtù. Wọn ọ̀nà association náà ni kò ní sọ pé kò ní lo seniority pé torí pé wọ́n ti fóun lẹ́jọ́, ó fẹ́ bá ṣe ẹjọ́ ẹ̀ papọ̀ kókò náà lè máa róúnjẹ jẹ, kó má dàbí pé òun gba ẹjọ́ lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kò nídìí Òdùmọ̀ṣù mọ́, ó ti mọ̀ pé kò mọ nǹkan tó ń ṣe. So yẹ yín bó ṣe jẹ́ nìyẹn. So kán jẹ́ kí lọ́ọ̀yà tó ń ṣe lọ, which is Sàṣìtù yẹn, kó máa bá lọ. Kò sí nǹkan tó Òdùmọ̀ṣù lè ṣe. Òdùmọ̀ṣù kì í ṣe judge. Kò sí àṣírí wo ló wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ tú? Ṣé wọ́n pa Mohbad ni? Ṣé Mohbad ò kú ni? Ṣé gbogbo ayé ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? So kò sí nǹkan tó fẹ́ ṣe ju pé àwọn èèyàn ká nígbàgbọ́ pé a máa rí justice fún Mohbad. Dandan náà máa rí justice fún. Ṣé ẹni mọ̀ pé bẹ́jọ́ yẹn ṣe ń padà sẹ́yìn làwọn fúnra wọn ń kó wá síwájú, bó ṣe ń padà sẹ́yìn náà ń kó lọ síwájú, torí tí rọ́bà lọ lógún ọdún, òótọ́ Ó máa bá náà ni.
ọjọ́ kan lòtítọ́ bá.
Then tí àwọn èèyàn bá fẹ́ ṣe nǹkan kán béèrè lọ́wọ́ èèyàn tó ti ní experience. Èèyàn míì máa torí pò ń lówó lọ́wọ́, tó bá wà nínú ìṣòro kan tàbí òmíràn, instead kó bá àwọn tó yẹ pé wọ́n ní ìmọ̀ àtòyè kan tọ́ sọ́nà, á kàn pé iyekíye tóun bá fẹ́ náà ló fẹ́ ná. So nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn nìyẹn, nítorí pé àwọn èèyàn tó ń contribute, tó ń dá owó oríṣiríṣi, owó yẹn pọ̀, so wọ́n kàn ń ṣòwò yẹn bó ṣe wù wọ́n ni wọ́n fi ń gba ìgbàkúgbà àti èèyàn tó bẹ́ẹ̀ ní sà pé ṣe bí àwọn kọ́kọ́ ló kúkú sọ, àwọn kọ́kọ́ ló kúkú ń ṣiṣẹ́ ṣe báwọn èèyàn ló ń dá. So kò sí nǹkan kan tí wọ́n nídìí, kò sí wọn nídìí ẹni lọ́ọ̀yà àtọ̀ mọ́. Máa yẹn fúnra ẹ ní ṣẹ́ńbà tó jẹ́ pé ó láwọn junior lọ́ọ̀yà oríṣiríṣi tó ń train lọ́ndà ẹ̀. So máa ṣe èèyàn tó wá lóní lọ́ọ̀yà lọ́dọ̀ ń pa, ṣé èèyàn tó wá sí London tó jókòó síbẹ̀ tó ń ṣe ṣájà pé káàkiri, ṣé lọ́ọ̀yà nìyẹn ni? Ṣé lọ́ọ̀yà máa wá sórí orí íńtánẹ́ẹ̀tì wa máa sọ̀sọ́kùsọ ni? Ṣé ẹ̀rọ Òdùmọ̀ṣù kó wá sí I mean, ṣé ẹni SAN Shittu kò wá sọ̀rọ̀ láìpẹ́ a máa sọ̀sọ́ kù sọ ni. So jẹ́ nǹkan tí mo fẹ́ contribute, sir.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni, gbógun mi, gbógun mi, gbogbo ilé.
Yes sir, ẹ ṣeun sir.
Ẹ ṣe àdúpẹ́.
Ó ga.
Olùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Hello ma.
Tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò
Ìyálóde wa.
Àwa nìyẹn, kújọ́ mẹ́ta o.
A sọ̀rọ̀ yín lẹ́yìn lórí ètò ìlànà nígbà tá à ń sọ̀rọ̀ àwọn tí ọmọ wọn bá fẹ́ yàwó méjì.
Bẹ́ẹ̀ni.
Àwa rántí yín pé
ẹ̀yin lẹ lè play role yẹn.
Lára àwọn tẹ́ pé wọ́n lè kóyàwó láyà jẹ́ pé wá, ọmọ mi ti fẹ́ nìyẹn, kò sí tó ṣe.
Ẹ̀yin ni number one.
Plan A and B ìyálóde ó lò plan A, wọ́n bá lo A tí ò bá ti work.
Kó wá lo plan Kó máa lọ
Tọ́wọ́ bá sì lè gba ọmọ lọ. plan B nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ó ga o. Ẹ kújọ́ mẹ́ta o. Ẹ má bínú pàwá sórí ètò. Ẹ mọ̀ pé a wà ní school. Àwọn assignment tó gbé fún wa àti pé adult education la wà. So ó ń crack orí èyí.
Bẹ́ẹ̀ ni, ó yé wa.
Ó máa rí bẹ́ẹ̀.
Ó yé wa.
Ó máa rí bẹ́ẹ̀.
Ọjọ́ tí yèyé ọ̀kẹ́ béèrè yín mọ́lẹ̀ ń gbọ́ rédíò lọ́wọ́ lọ́jọ́ yẹn.
Òun gbọ́ máa ń gbọ́ bọ̀ tẹ̀. Tí máa ní pé kí n fi kinní yẹn sílẹ̀, ó lè lọ ṣe kinní máyà lè ṣe àbọ̀ tó yẹ bá fi ẹ stage tá a wà yìí ìsìn ní school, ẹ gbọ́dọ̀ fail kankan. Tẹ́ bá ti fail, ẹ máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ padà ni.
Ọlọ́mọdé àdáràn.
Ẹ gbọ́dọ̀ wà ní track dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ó láti mo gbọ́ gbogbo nǹkan tí wọ́n máa ń sọ, gbogbo nǹkan tá à ń tẹ̀ ń sọ pátápátá ni mo gbọ́. Mo kí everybody o. Gbogbo ilé ni mo kí, home and abroad ni mo kí.
Yes, ma. Yes ma.
Iṣẹ́ everybody á lérè lórúkọ Jésù, torí pé
Àmín.
Àmín o.
ẹni tó bá fi tiẹ̀ sílẹ̀ tó gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló máa bá gbọ́ tiẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí ọ̀rọ̀ lọ́ọ̀yà Òdùmọ̀sùn ẹ̀, ṣé wọn kàn ti sọ wọ́n tẹ́lẹ̀ pé charge and lọ́ọ̀yà ni wọ́n, bí tèmi máa classify wọn nìyẹn, pé charge and bail lọ́ọ̀yà ni wọ́n, pé wọn ò lẹ́nu ń bẹ̀. Èyí tó ń fi lọ gba iṣẹ́ ti Nàìjíríà yẹn, àwọn náà fẹ́ fi kówó jẹ ni, torí wọ́n ti rí pé nínú iṣẹ́ Mohbad owó wà ń bẹ̀. Àwọn èèyàn dẹ̀ fẹ́ kó gba justice. Ṣẹ́ mọ̀, máa ń sọ fáwọn fẹ́ máa náà máa fi ṣe ẹ. Hello.
À ń gbọ́ yín mà. À ń gbọ́ yín mà.
Àti ń gbọ́ yín báyìí.
Tó yẹ wọn pé nǹkan tá à ń wá òun ló jẹ́ kí èèyàn fall sí ọwọ́ lọ́ọ̀yà yẹn tó wà ní UK níbà yẹn. UK, ìlú tó lófin, bóyá ó máa mọ nǹkan tó máa ṣe, but àwọn èèyàn wà from the beginning, àwọn èèyàn wọ́n wà against iṣẹ́, but máa tó ń pè ní ká bàbá bọ̀dá Káyọ̀dé yẹn, òun ló túbọ̀ ń dúró sí díẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣé nǹkan tí mi sọ, inú mi dùn gbọ́ngbà tán ni wọ́n gbaṣẹ́ kúrò lọ́wọ́ ẹ̀. Ipe kò dẹ̀ ní kó document sílẹ̀, ó máa kó document sílẹ̀ pé torí pé kò parí iṣẹ́, ó dẹ̀ fi owó tó gbà, ó ti gba owó iṣẹ́. Tó bá wá sọ yìí pé òun fẹ́, òun torí pé òun ti mọ àwọn kan, òun fẹ́ máa lọ ṣe màgòmágó lẹ́yìn Mohbad, ò ní fún ní chance yẹn. Ẹ wò ó sà, pé kí a má rí justice, kò sí bá a ṣe ní rí justice Mohbad. Èmi sọ fún yín pé ó máa pẹ́, but tá a bá ṣe sùúrù, tá a dẹ̀ fi gbàgbọ́ sí pẹ̀lú Ọlọ́run, tí lọ́ọ̀yà yẹn tó ti kúrò kò ní kankan tó fẹ́ ṣe pẹ̀lú ẹjọ́ yẹn náà ṣe tì í lọ́lọ́run ṣe tì í kúrò ńbẹ̀. So kó jẹ́ni tó máa ṣiṣẹ́, kó ríbi ṣiṣẹ́, kó fún láàyè, torí pé lẹ́gbẹ̀ẹ́ sáà nìyẹn, òun charge and bail ní lẹ́gbẹ̀ẹ́. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yìí? Kò lè sọ pé òun mọṣẹ́ tí bàbá yẹn mọ̀, kò dẹ̀ lè sọ pé òun ti ṣerú iṣẹ́ tí bàbá yẹn ti ṣe rí nínú Èkó yẹn ta wà yẹn tán wà yẹn. Ṣé ó ti yẹ yín sìn? So tó bá sọ pé document òun ò ní kólẹ̀, òun ṣe gbọ́, òun ní ṣàwò, ó máa kó document lẹ̀ o. Tí ò bá kó document lẹ̀, Tí ó bá kó document ló máa kó lẹ̀ by fire by force, ó máa kó lẹ̀. Yẹn tó ṣe wà nìyẹn. Tó bá rí nǹkan tí ò jẹ́ kójú ẹ̀ rí, ó máa kó sílẹ̀. Ṣé nǹkan tí mi sọ ìdíyẹ yìí, tó bá dẹ̀ wá gbẹ̀yìn tó wá lọ ń ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ah, idà Ọlọ́run máa bà ó, idà Holy Michael máa bà á.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbà bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. Ó lè wà lórí platform wa kó máa gbọ́ àṣàmàrà.
Àwọn gan ò tiẹ̀ ní fẹ́ ṣe. Àwọn gan ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Torí wọ́n máa gbọ́ ètò yìí, wọ́n máa gbọ́ ètò yìí dáadáa.
Ó wà lórí platform wa kó máa gbọ́ àrùn tó àrùn tó ti yẹ yín, kò sẹ́ni tó rán wọn. Kọ́ lọ kówèé ọwọ́ wọn sílẹ̀, kọ́ dẹ̀ fi gbogbo ẹ̀ sílẹ̀, kọ́ kúrò ń di ẹ̀, kọ́ dẹ̀ lọ máa ṣe àmẹ̀bọ̀ tán fẹ́ máa ṣe. Because tó bá yẹ pé Mohbad jẹ́ ọmọ tiwọn, ṣáwọn lè máa ṣerú ìwà báyẹn? Àbí wọ́n mọ nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí ọmọ wọn ní ọ̀la? Àwọn gan tí wọ́n sì wà lórí ilẹ̀ alàyè, ṣé wọ́n mọ nǹkan tó máa ṣe àwọn lọ́la? So nǹkan tí èèyàn máa ń rò nìyẹn téèyàn ò kì í fi ń ṣe ìkà. Mo sọ fún àwọn èèyàn kan pé níjọ́ àgbẹ̀ǹdẹ̀ àlùkìyámọ̀, wọ́n á rí babaláwo míì tó máa wọ ọ̀run rere. Bẹ́ẹ̀ náà la máa rí wòlíì àtàfà tó jẹ́ inú náà ń lọ. Wọ́n máa ní, "Ah, ìwọ babaláwo ìmọ̀," torí pé babaláwo yẹn ṣiṣẹ́ tó dáa níwájú Ọlọ́run, kò fi awo ẹ̀, kò fi ṣe ìkà. Wọ́n ìwọ tó ń gbé báìbù, tó ń gbé kùránì, ó fi ń ṣe ìkà. Kán tó bẹ̀ níṣẹ́ kó pààyàn, ó ti pa.
Bẹ́ẹ̀ni.
Kó tó bẹ̀ á máa pa ni, á máa gbé ní babaláwo yìí tó máa ní wọ́n múṣẹ́ tó fẹ́ pààyàn wá, èmi ò ń ṣerú ẹ̀ o. Onísọ̀ oníkálukú, Ọlọ́run ti mọ ẹjọ́ tó máa dá fóníkálukú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So tí wọ́n bá ń ṣe yẹn, torí pé wọ́n ti gba owó, at least wọ́n ti gba owó.
Ok.
So nítorí pé wọ́n ti gba owó, kan rọra ṣe kí ni, kán lọ sẹ́ńpẹ́. Tó máa fẹ́ kọjá àyè wọn ni idà máa bà wọ́n, Ìdólí Michael máa bà wọ́n, kán gbà bẹ́ẹ̀.
Àwọn gan ò tiẹ̀ ní fẹ́ kọjá yìí, wọ́n rí i pé ọ̀ràn kan léèyàn fi ń ṣiṣẹ́.
So ọ̀rọ̀ tí bàbá Mohbad, ẹ jọra fi ká fi bàbá Mohbad fún kán fi ẹ̀dọ̀ sórí òróró because ṣe rí bẹ́ẹ̀ ni, ṣe rí case tí ó wà tí bàbá Mohbad ń ṣe tó ń sọ pé kán lọ bá wòlíì kan, kán lọ bá kinní kan.
Sórí òróǹro. Ok.
Ẹ jọ̀ọ́, ṣe rí tí èèyàn bá ní problem, tí èèyàn ò bá ṣọ́ra, tó bá ń tojú bọlé kiri, wọ́n máa initiate ẹ̀ o. Wọ́n máa initiate ẹ̀. Tó bá initiate ẹ̀ tán, tí ọ̀rọ̀ yẹn bá ṣẹlẹ̀, tí wọ́n bá gba, tó bá ṣe, torí pé àwọn gan tó fẹ́ gbà sí, tó fẹ́ sọ pé kó wọ́n máa gbà nǹkan lọ́wọ́ àwọn, wọ́n máa sọ fẹ́ pé tó bá lè ṣe nǹkan báyìí la máa ṣe nǹkan báyìí. Because gbogbo èèyàn máa ń sọ̀rọ̀ ẹnu òfo kò kì í rún yànmùyànmù. Àwa máa bá àkí ẹ, tá bá bá àkí ẹ, àwa máa gbà nǹkan báyìí. Tó tí ò bá lọ káàkiri káàkiri, ó mọ nǹkan tó ń ṣe. Then ké àwọn èèyàn kó wọ́n máa tí ń pé èèyàn jẹ́ àfà, èèyàn jẹ́ wòlíì, èèyàn jẹ́ kinní kan ní ẹ̀, ṣé bóun ló ń gbé báíbù, ṣé bóun ló ń gbé kùránì, ẹ̀ ṣé bóun ni bàbá ẹ̀ babaláwo ni, kí ni wọ́n rí ṣe?
Ok. Wòlíì.
Ọlọ́run ju gbogbo wa lọ o. Ọlọ́run ju gbogbo wa lọ. Nǹkan tọ́lọ́run dẹ̀ máa ṣe, bàbá kò fi hàn ẹnì kankan. Torí pé tí Ọlọ́run bá fi nǹkan tó máa ṣe hàn wá, àní máa sọ fún Ọlọ́run títóbi rẹ̀, àní máa táwùdá sọ́lọ́run gbà tó bá gbé iṣẹ́ ẹ̀ jáde. Ọlọ́run, mo sọ fún yín, Ọlọ́run mọ ibi tóun ti máa rí justice fún Mohbad. Ipe àní rí justice bàbá, ètùtù ẹ̀ dànù. A máa rí bọ̀ kán fi bàbá Mohbad sílẹ̀, kò ní pé kí bàbá Mohbad lọ bá wòlíì kan, kán máa ṣiṣẹ́ kan, kán máa ṣe gbà.
Àmín.
Wòlíì tí bàbá Mohbad fẹ́ lọ bá, bàbá Mohbad gan lè jẹ́, ó lè jẹ́ níwájú Ọlọ́run, Ọlọ́run lè fún ní ẹ̀bùn ju ẹni tó fẹ́ lọ bá lọ nà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bíkọ́ máa ń ṣe mistake, àwa kì í wádìí ara wa wò ká mọ̀rú èèyàn tá a jẹ́ níwájú Ọlọ́run.
Pẹ̀lú èèyàn wo gan lèmi gan jẹ́.
Èmi gan wọ́n fúnra ara mi, kéèyàn tó máa lọ síwájú ẹni tí ò tó yàn, kó lọ máa ṣe, kó lọ máa dúró níwájú ẹ̀, kó wá sọ fún ẹ pé gba ilé ìṣe ilé ìṣe ilé. Ìwọ gan fúnra rẹ béèrè lọ́wọ́ Ọlọ́run pé ká lè mi fúnra ara mi, ǹjẹ́ mo lè dúró níwájú Ọlọ́run kí n bá ọ sọ̀rọ̀? Ṣé Ọlọ́run ò kí ń gbọ́rọ̀ ni? Ọlọ́run gbọ́rọ̀ everybody. Ṣe rí lóòótọ́ ni agbọ́dún tẹ́ ló ti wà láti àyè gba pé alọ́wádìí kan lọ́wọ́ àfa, alọ́wádìí kan lọ́wọ́ wòlíì, lọ́wọ́ bàbá aláwo, alọ́ ṣe kinní kan, alọ́ ṣe. Wọ́tẹ́lòmíì gangan fúnra rẹ̀ ó ju bàbá aláwo tó lọ bá lọ. Bọ̀ nítorí pé kò mọ iyì ara ẹ̀, kò dẹ̀ wádìí ara ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bùn tí Ọlọ́run fún òun fúnra rẹ̀, òun fúnra rẹ̀ kò upgrade ara ẹ̀. Kò mọ nǹkan tóun lè ṣe kóun lè gbéra òun sókè. Á kàn máa yọjú lé kiri ni. Àwọn tó dẹ̀ lọ bá wọn ti rí o. Wọ́n kàn mú eléyìí tó wà lára ẹ̀, wọ́n kàn gbámọ́ tiwọn ni. Òun á wá di kòròfo. So ẹ jẹ́ ká ṣọ́ra púpọ̀.
Ok.
That's why many things tí wọ́n bá ń sọ, àwọn èèyàn máa ń sọ̀rọ̀ many things, mi ò kì í fẹ́ dá sí nǹkan púpọ̀ because nǹkan mi wà tá a bá dá sí, Ọlọ́run má jà, Ọlọ́run má yẹ kọ́ lọ́n fìgì gbà wá lẹ́nu.
Àbí àmì o, àmì.
Ṣé sọ ìdíye yín ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ọ̀rọ̀ míì tá a mọ̀ díẹ̀ táwọn èèyàn kàn gbé jáde, tán frame, tán frame, tán frame. Èmi tèmi, bàbá Mohbad, ẹja fi wọ́n lẹ̀ ìpè kọ́ lọ lé bàbá kan, kọ́ lọ lé ẹ̀gbọ́n kan, kọ́ lọ sílé kòkó bàbá ẹ̀rọ òun tó jókòó tó dùn kan, ó mọ nǹkan tó ń ṣe because bó ṣe wà yẹn, kò ń ṣọmọdé nínú careness tó ń ṣe. Tó ti yẹ yín, ẹni tó bá ń ṣe careness, tó ń ṣe sẹ̀lẹ̀, tó ń ṣe Pentecost, tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n mọ root gbogbo nǹkan tí everybody ń ṣe. So ẹni tí ò bá ti ṣọ́ra, ó máa lọ torí bọ̀ nǹkan tí ò yẹ kó tọwọ́ bọ̀. Tó bá di tó bá ṣe tán fún, tó bá lóun ò ṣe, ó ti di dandan, yóò ti di dandan kó gba nǹkan tó bá sọ fún. So tó bá fẹ́ fi ìgbésí ayé ẹ̀ tó fi fẹ́ jẹ jẹ̀lẹ́ńkẹ́ ayé ẹ̀, kò ní lọ tọ́, á ní sùúrù fún ẹni tó ń bá sọ̀rọ̀. Ẹni tí bàbá Mohbad ń bá sọ̀rọ̀, etí ẹ̀ ò di o, etí ẹ̀ ò di o. Ó rí gbogbo nǹkan tó ń lọ o, ó dẹ̀ mọ bí tóun máa gbé gbà. Kò wá sí èèyàn kankan. Mo ti sọ jẹ́ bàbá Mohbad kò mọ ibi tó ti máa rí justice. Àwa tá à ń sọ̀rọ̀ gan àti ìmọ̀, ṣùgbọ́n Ọlọ́run tá à ń sìn, ó mọ̀.
Ó mọ̀ ọ́.
Nígbà tó bá gbé ọ̀nà ẹ̀ jáde, gbogbo àwọn èèyàn tí ò yẹ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ sọ̀rọ̀, tó bá tásìkò oníkálukú, Ọlọ́run á ti nǹkan kan tí nǹkan kan á ṣe torí ẹ̀kan ṣe kan lọ́bọ̀, Ọlọ́run á máa wò wá ni. Tó tí bàbá mo tó bá yá, tásìkò bá tó, tó wọ́n bá gba justice ibi báyìí náà, wọ́n máa ń ṣe case kí justice tó wà nílùú yìí náà gbà mí. Wọ́n máa ń ṣe case ní ìfọdún 10 o, ẹ lọ bèrè o. Tó ń ṣe máa tọpinpin ẹ̀ tí wọ́n ti rí justice. Ó kàn jẹ́ pé àwọn tó wà ń di ẹjọ́ yẹn, wọ́n máa wà nulẹ̀. Irú bí àwọn ohun mi ṣe wà yẹn, wọn ò ní fi wọ́n lẹ̀. Àwọn àdúrà, wọn ò ní fi wọ́n lẹ̀. Wọ́n wà nulẹ̀ títí títí tó ṣe ń ṣe investigation sórí ẹjọ́ yẹn. Ẹjọ́ mi ń gba 20 years kan tó rí ìdí ẹ̀ bí o. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody o. Ó depend ìbẹ́jọ́ yẹn bá ṣe le sí, because àwa táwa Nàìjíríà fẹ́ kàn gba justice, justice o, justice o. Àwọn ìwádìí kọ̀ọ̀kan máa lọ́wọ́ kọ̀ọ̀kan lọ mẹ́rin kọ̀ọ̀kan kan gbẹ̀ kan jù sínú ẹ̀wọ̀n, ọ̀kan lọ mú ẹnìkan tí ò yẹ kàn pa, wọ́n lọ pa. Tí wọ́n gbọ́dọ̀ wádìí ẹ̀ fínífíní. Sọ eléyìí, lọ́ọ̀yà tó gbé iṣẹ́ sílẹ̀, ó ti dáa fún jù. Kó rọra sílẹ̀, kó dẹ̀ sọ, kó dẹ̀ àǹsà, kó fi pẹ́ẹ̀nì sílẹ̀, kó dẹ̀ ṣe kí ni, kó lọ́n lọ ẹ̀, kó rọra lọ́n lọ ẹ̀. Tó bá dẹ̀ ń kó lọ máa ṣe màgòmágó nísàlẹ̀, ó kú ó kọ Ọlọ́run, torí kò síbi tó jọ Ọlọ́run òde.
Bẹ́ẹ̀ni.
Kóun náà rò pé àwọn bímọ, àwọn níyàwó, àwọn sì tún máa bímọ, ọmọ àwọn ọmọ ọmọ àwọn sì tún máa bímọ. Torí nǹkan téèyàn bá so, ìpéyàn bá ti gbin àlùbọ́sà, kò ní lọ ká ẹ̀fọ́. Àlùbọ́sà náà ni ó
Àlùbọ́sà náà ni, àgbàdo tiẹ̀ ní jáde ńbẹ̀.
Àlùbọ́sà ló máa ká. So opinion tèmi nìyẹn. Ẹja fi bàbá Mohbad lẹ̀, kó máa mọ nǹkan tó fẹ́ ṣe.
Ẹ ṣé gan ni.
Wọn nídìí láti máa yọ adílé wòlíì kan kiri, àáfà kan kiri. Wòlíì tán lọ bá, ẹ mọ nǹkan tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ ní tẹ́ni kan lọ bá, ẹ mọ nǹkan tó fi tẹ́lẹ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀ ní, ẹ mọ nǹkan táàfà fi tẹ́lẹ̀ kínní ẹ̀ ní.
Ẹ ṣeun gan ni mà.
A lè bọ́ lọ́hùn sọ̀rọ̀ fúnra ra wọn.
Ìyálòde wa. Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ fi platform lẹ̀ fáwọn ẹlòmíì.
Ẹ ṣeun, ìyálòde.
Ẹ ṣé gan ma.
Àwa wọ́nà ló ń lé ìyálòde.
Ìyálòde.
Ẹ ṣeun mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Hello sir.
Ìtẹ̀síwájú Aláàjì.
Bàbá, à ń gbọ́ rédíò yẹn, ẹ bá wa lò ẹ̀.
Mo gbọ́ yín o, ẹ kú ètò, ẹ kú àfọmọ ènìyàn sí.
Ẹ̀hẹ́, ó dá báyìí.
Studio.
À ń gbọ́ yín, bàbá. Ah. Hello sir. Yeah.
Ọba wọn.
Tó bá lẹ́gùn dé sí kọ́ ni o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló.
Hello sir.
Ṣé ẹ ti ń gbọ́rọ̀ mi?
A ti ń gbọ́ yín báyìí.
Gbọ́rọ̀ yín báyìí.
Bẹ́ẹ̀ ni, àwa ti ń gbọ́ báyìí. A ti ń gbọ́ báyìí.
Ok.
Bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ẹ search fún ara yín. Kẹ́ ẹ discover ara yín. Tẹ́ ẹ bá ti search, try to search for your life, for yourself, to discover yourself. Ẹ ń pera yín ní wòlíì. Ifun níbi tí ọ̀rọ̀ ìgbé dé, níbi tí ọ̀rọ̀ Mohbad, justice for Mohbad gbé dé. Bàbá Mohbad, ẹ lẹ́tọ̀ọ́ láti lọ sílé àfa kan, lọ sílé pásítọ̀ kan. Kòkòrò tó ń jẹ ìgbá, ìdí ìgbá ló wà.
Ìdí ìgbà ló wà.
Bàbá Mohbad, gbogbo àwọn tó ń ṣekú pa ọmọ yín, ọmọ yín wà lára wọn. Àlè ọmọ yín wà níbẹ̀. Bàbá Mohbad, tẹ́ ẹ bá nípẹ́ gbéra, tẹ́ ẹ nípẹ́ lọ sílé babaláwo kan, ilé àfa kan, ṣọ́ọ̀ṣì wòlíì kan, wọ́n fẹ́ gba owó yín ni. Wọ́n fẹ́ fi owó ńlá nu. Bí Mr. Muyiwa pẹ̀lú lọ́ọ̀yà Odùmọ̀ṣù bó ṣe fi owó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́n ṣe fi lá ẹnu. Ìtorí ẹ̀ mo ṣe sọ fún yín pé ẹ sáàṣì fún ara yín, kẹ́ discover ara yín, irú èèyàn tẹ́ ń ṣe. Èmi ò ní pásítọ̀ o, mi ì dẹ̀ ní àfà, mi ì dẹ̀ ní babaláwo. Bí mo ṣe wà yìí, lóòótọ́ ni mò ń lọ sí ṣọ́ọ̀ṣì, ọkàn àyà mi ni mò ń ṣí fún Ọlọ́run tí mo fi ṣe gbogbo nǹkan tí mò ń ṣe nínú ṣọ́ọ̀ṣì mi o. Tèmi àti tèmi ni pé ká jọ ní ọ̀rọ̀ láàrin èmi àti pásítọ̀, ohun tá a bá fẹ́ ṣe ká ṣe. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Bàbá Mohbad, ẹ mọ gbogbo àwọn tó pa Mohbad o. Ọmọ yín wà lára wọn, mo sọ fún yín lánàá. Àlè ọmọ yín wà lára wọn. Ìyá tó bí Mohbad ó wà lára wọn. Gbogbo àwọn èèyàn tó wà nínú ilé ẹ̀ náà wà lára wọn. Ẹ má fi ẹ̀kọ́ tọ́nà fún wa lẹ́ẹ̀kan sí o. Ṣẹgbọ́, tẹ ẹ bá ní pẹ́ lọ sílé oníwòlíì kan, ilé aláfa kan, ẹ̀ ń parọ́ fúnra yín ní bàbá Mohbad. Ẹ jẹ́ kọ́kọ́ fi ìyẹn lẹ̀ fún yín, bàbá Mohbad. Alhaji DJ Baje.
Bàbá.
Ayé bọ̀bọ̀.
Wọ́n gbọ́ yín.
Àdùfẹ́ Akéwì.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú gbogbo Justice for Mohbad members, pẹ̀lú gbogbo ìdílé aláyọ̀ wa, láàrin èmi àti yín sí Ọlọ́run, ǹjẹ́ nígbàgbọ́ wípé lọ́ọ̀yà Odùmọ̀ṣù ó lè ṣe iṣẹ́ láṣeyọrí tó lè gba justice fún wa? Ẹ jẹ́ àjọ dára wa lóhùn ká bèrè lọ́wọ́ ara wa.
Ọ̀rọ̀ ni.
Láàrin èmi àti yín o, pẹ̀lú gbogbo ìdílé aláyọ̀ wa, gbogbo ẹni tó ń wá justice fún Mohbad, ẹ jẹ́ àjọ bèrè lọ́wọ́ ara wa pé ṣé lọ́ọ̀yà Odùmọ̀ṣù pẹ̀lú Mr. Muyiwa, ǹjẹ́ wọ́n lè fún wa ní justice fún ikú Mohbad?
Wà ní justice
Ẹ má jẹ́ àparọ́ fúnra wa o. Lọ́ọ̀yà Odùmọ̀ṣù pẹ̀lú Mr. Muyiwa, wọ́n ti gbàbọ̀dé fún bàbá Mohbad pátápátá. Ohun tí bàbá Mohbad dẹ̀ nígbàgbọ́ lé lórí ni pé kò sẹ́ni táwọn ò lè bá ṣe, ṣùgbọ́n ń kó bá bàbá Mohbad. DJ Baje.
Bàbá.
Láti ọjọ́ tí a ti ń sọ wípé kí lọ ya Odùmọ̀ṣù kó lọ jókòó ara ẹ̀ jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo jẹ́yàn kan nínú wọn kí pé mo ti ń sọ wípé kán mọ bọ́n ṣe máa lé lọ ya Odùmọ̀ṣù dànù dànù dànù. Ẹ wàá mọ program tá a ṣe nínú November ń parí lọ yẹn. November ń parí lọ tá a ṣe program yẹn.
Bẹ́ẹ̀ni.
Tí Kàrímọ́ ń pe bàbá Mohbad, tí bàbá Mohbad láwọn ń drive lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Tọ́ bá ń kọ́ yẹn, tí lọ́ọ̀yà Odùmọ̀ṣù pè wọlé wípé kí ló dé tí bàbá Mohbad ń bá ń kọ́ Kàrímọ́.
Kàrímọ́.
Láti ọjọ́ yẹn mo ti ní ìgbàgbọ́ wípé bàbá Mohbad ti fi iná sórí òrùlé sùn tipẹ́tipẹ́. Lọ́ọ̀yà Odùmọ̀ṣù pẹ̀lú Kàrímọ́ àti Mr. Muyiwa, anti justice tó tó wọn láyé yìí fún Mohbad mi ti rí. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti ilẹ̀ nìyẹn. Lọ́ọ̀yà Odùmọ̀ṣù kò níṣẹ́ rere ṣe. Èèyàn wà ní London, ó jókòó sí London, ìwọ nípò gbàṣẹ Nàìjíríà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni kó tó di wípé wà kọ́ lẹ́tà kan ṣo, Wọ́n ní kò gbà rárá, bíi £2.5 thousand ló máa gbà. Ipò kókò kọ lẹ́tà lásán o, a wá gbé àwọn yẹn young lawyer, àwọn lawyer boys, ipe kan lọ sí court, kan lọ represent òun níbẹ̀. Ah ah, ta lẹni tí ò mọ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì?
Káwá Tì.
Lọ́ọ̀yà Odùmọ̀ṣù kò lè ṣe iṣẹ́ yìí. Ó kàn jókòó, ó kàn bà owó jẹ́ mọ́ bàbá Mohbad lọ́wọ́ ni. Kò dẹ̀ sẹ́ni tó ti lọ́ọ̀yà Odùmọ̀ṣù sí bàbá Mohbad tí ó bá ń ṣe Mr Muiwa. Mr Muiwa gangan, òun ni eku ẹ̀dá, òun ló dá gbogbo eléyìí sílẹ̀. Lórí ìyẹn, ẹ̀yà gbèjù sílẹ̀ bẹ́ẹ̀. Ìkẹta ni wípé lóòótọ́ ni gbogbo document tó bá ń bẹ lọ́wọ́ lọ́ọ̀yà Odùmọ̀ṣù pátápátá ní kó padà drop fún San Shitu, kán drop gbogbo document tó bá wà ní ọwọ́ wọn, kán rí páwọn drop ẹ̀ fún gbogbo legal team bàbá Mohbad pátápátá. Tí wọ́n bá dẹ̀ wá ní pé àwọn sọ fún àwọn aráyé pé àwọn ò ṣẹjọ́ mọ́, tán wá lọ jókòó sẹ́yìn, tán ń ta ọfà, tán láwọn ń ta ọfà jáde wá sínú ìmọ́lẹ̀, ọfà yẹn á máa padà sí wọn lórí, á máa padà sórí àwọn ọmọ wọn ni.
Àmín.
Tí wọ́n bá náà lọ dúró sínú òkùnkùn kan, tó ń ta ọfà wá sínú ìmọ́lẹ̀, ọfà yẹn á máa padà sínú ìdílé wọn, á máa padà sórí wọn, á máa padà sórí ọmọ wọn. Nítorí lọ́ọ̀yà Odùmọ̀ṣù pẹ̀lú Mr Muiwa, èmi ò rí wọn léèyàn rere. Èèyàn bí ni wọ́n. Èèyàn bí ni wọ́n. Tó bá dé kéèyàn sọ. Tó dòdò bá dé kéèyàn sọ.
Kéèyàn sọ, bàbá.
Nǹkan kan ṣo tí àwa ń fẹ́ nìyẹn. Èmi ò bínú o wípé bóyá pọ́n ṣe fi ṣẹlẹ̀, èmi ò dẹ̀ ní pé bóyá pé ó lè fa àkóbá kankan fún San Shitu. Bàbá ńlá arọ́ ni, kò lè fa àkóbá kankan fún wọn. Tó dòdò ọba dé ká sọ. Wọ́n tiẹ̀ ṣe fi ọ̀rọ̀ case Mohbad lẹ̀, ó dára gan gidi. Inú mi dùn sí bí mo ṣe gbọ́ ní ọ̀sán yìí. Òun ló ṣe mo jókòó ti program ọ̀sán yìí, mo park, mo dẹ̀ rán farabalẹ̀ gbọ́ ètò yẹn kó tó di bí pé mo bẹ̀rẹ̀ sí pè. Nǹkan kan ṣo tá a fẹ́ nìyẹn. Nǹkan kan ṣo tá a fẹ́ nìyẹn, kí lọ́ọ̀yà Odùmọ̀ṣù kàn jìnnà sí justice for Mohbad tá à ń wá, kàn má bà wá dá sí mọ́. Ó tó bẹ́ẹ̀. Ẹ máa bí ètò yín lọ.
Ẹ ṣé gan sà, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́ sà.
Yes, sir. Sure.
Yes sir.
Yeah.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó.
Hello ma.
Hello, DJ Babjé.
Yes ma.
Ẹ káàsán.
Àwa nìyẹn ma. Yes ma.
Àyè máa ti àyè Canadian.
Wọ́n ń gbọ́ yín o.
Alhaji náà kọ́ ọ.
Wọ́n ń gbọ́ yín.
Everybody, mo kí gbogbo ilé o. Mo kí Sisi Àdùfẹ́ náà, everybody.
Yes, ma. Yes ma.
Mo ní kémi náà chip in a little contribution tèmi náà ni.
Bẹ́ẹ̀ni.
Ohun tèmi rí sí ọ̀rọ̀ yìí ni pé ṣẹ́rí kọ́ má jẹ́ ká dá ọdún Mr. Muyiwa lẹ́bi.
Yeah, ok.
Ìkan lára àwọn justice for Mohbad náà, obìnrin ni. Òun ló lọ Mr. Muyiwa mọ́ Òdùmọ̀ṣù. Òdùmọ̀ṣù, UK ló wà. Mo Google company tó ń bá ṣiṣẹ́, is a solicitor and they don't even deal with, in fact, is a bíi baby lawyer ní níbi tó wà níbi tó ti ń ṣiṣẹ́. Àbí òun kọ́ ló ń jẹ́ Táíwò Òdùmọ̀ṣù?
Bẹ́ẹ̀ni, àwọn náà ni.
Yaha! In fact, they don't even do homicide kò tiẹ̀ kò níbi táwọn One Grace ní wà, níbi táwọn KBW Chambers wà. Àwọn tó ń ṣe homicide cases nìyẹn, murder, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ló ń ṣe. It's just a mere solicitor ni. Bíi charge and bail lawyer wa Nàìjíríà. That is him. Ṣẹ́dẹ̀ mọ̀, ṣe rí bí a ṣe mọ ẹlòmíì lè máa wà intellectual tó. I think that falls on Mr. Muyiwa, I will say. I don't know if mi mọ bó ṣe kàwé sí, I don't know. Mi lè judge wọn. He might be ignorant of this.
Ló prompt ẹ̀ tí woman yìí ló lọ ẹ̀ wọ́n Òdùmọ̀ṣù. Having said that, SAN Shittu is qualified. Gbogbo èèyàn ló mọ̀. Even ọ̀rẹ́ mi kan tí mo bá sọ̀rọ̀, Ìkòròdú ló ń gbé, ó ń sọ fún mi pé máa yẹn ò lè ever bow down kan bribe ẹ̀ láyé. Ó ní máa yẹn sound gan. Ó ní Shittu, ó ní sound gan, ó ní kò ní ever tarnish image ẹ̀ kan náà fẹ́ bribe ẹ̀. Kọ́lọ́n dẹ̀ wá bá wa fún ṣe wọ́n ṣe ròyìn ẹ̀ fún mi o, kọ́lọ́n jẹ́ orí bẹ́ẹ̀ agbára Ọlọ́run. Ó capable láti handle case kódùmọ̀sù kó mọ kọ́kọ́. He doesn't know nothing, he doesn't know nothing nípa case tó lóun ṣe. Ó kàn gbowó wa lásán ni, but gbogbo ẹ̀yọ́ Ọlọ́run. Kó wá fi gbogbo document tíbi tó bá ṣe dé, because òun kọ́ ló bẹ̀rẹ̀. Lọ́ọ̀yà friend bàbá Moyọ̀ ló kọ́kọ́, bàbá Mohbad ló bẹ̀rẹ̀ kí. So bí èṣe gbogbo òwe lọ SAN, mo dẹ̀ trust pé SAN ní take it easy pẹ̀lú ẹ̀ tó bá fẹ́ prove difficult. SAN àbáwọ̀. I know that for sure. I know that for sure. So Ọlọ́run á bá wa fún á fún wa ní justice.
Àmín o.
Àní rí lẹ́yìn tí o.
Àmín. Bẹ́ẹ̀ ni mà.
Tèmi kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́ ma, ẹ ṣé gan ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello sir. Hello, Ọ̀túnba.
Àwa nìyẹn o, DJ Babs.
Bàbá.
A kú ètò.
Àwa nìyẹn, bàbá.
Hello.
Yà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín báyìí.
Ẹ̀ ń gbọ́ mi àbí?
Bẹ́ẹ̀ ni.
Oh, okay. Mo kí Alhaji o.
À ń gbọ́ yín.
Mo kí wọn o. Aside the fact wípé wọ́n ń ṣe nǹkan tí ò dáa, but mo sì kí wọn. Wọ́n lọ support màmá yanyan. Wọ́n ẹ̀ tí mọ̀ kankan. Wọ́n ẹ̀ tí mọ̀ àwọn àti màmá yanyan, àwọn méjèèjì, wọ́n ẹ̀ tí mọ̀ kankan. Àtijọ́ lọ́ọ̀yà tèmi máa lọ gbà lórí ọ̀rọ̀ tájọ́.
Kájọ kẹsẹ̀ bọ̀ yìí, mo ti jẹ́ tí pé mo ti sọ pé agbá gbọ́rọ̀ yìí lọ court. Jẹ́ tí pé mo ti sọ pé a máa gbọ́rọ̀ yìí lọ court.
Ṣe rí èmi àti màmá yanyan, high court là ń lọ fún wa, àwa ní case, but ṣe wá rí èmi àti lọ́lí mama, lọ́lí puppy mama, matron wa, Small claims court ní small claim court ní court tèmi àti wọn.
Matron. Ah, ok.
Wọ́n kí everybody, wọn kí mi. Máa gbá wọn lọ sí, mo máa gbé àwọn lọ sí small claim ní court títí wọn.
Ẹ ṣe mọ̀ pé wọ́n ti wá sọ fún yín, wọ́n ti tọrọ gáfárà pé kẹjọ táwọn ò bá dárúkọ.
Mi ò sí lórí ètò nígbà tó sọ bẹ́ẹ̀. Mi ò gbọ́ part yẹn.
Ẹ gbọ́ part.
Tí mo gbọ́ ìgbà part, mo jealous, mo jealous, mo jealous pé wọ́n kí mi, mo jealous. Okay, good one. good one.
Yes, sir.
Mo kí everybody o.
Yes, sir.
Mo kí gbogbo ilé adẹ̀kú ètò.
Yes, sir.
Mo kí àyè gbẹ̀ngbẹ̀ in absentia, mo dẹ̀ kí àǹtí Àdùfẹ́. Ìgbà wo làǹtí Àdùfẹ́ máa resume?
Ẹ wo, kọ́lọ̀ ń ṣàánú, ẹ má worry, wọ́n wá wá.
Àti miss wọn, ọ̀dọ́ bá ń gbọ́ wa, à miss wọn o.
Yes, sir.
Kọ́ máa padà bọ̀.
Yes, sir.
So based on nǹkan tẹ́ tá à ń discuss lẹ́nu, first and foremost, I want to use this àti láàánú máa sọ òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ fi àǹfààní yìí, mo fẹ́ fi rọ gbogbo wa wípé ní orí platform wa yìí, ẹ jẹ́ ká máa encourage ara wa láti máa ṣe nǹkan tó lóyìnbó ń pè ní fact checking. Yorùbá Yorùbá máa ní kéèyàn wádìí nǹkan dáadáa.
Dáadáa dájú.
Kéèyàn wádìí àbí kéèyàn rí wípé nǹkan téèyàn fẹ́ sọ yẹn to a very large extent ó wà credible, ó dẹ̀ wà reliable ká tó máa gbé wá sí bíbá, because lórí platform yìí, I would not lie to you, wọ́n ń gbọ́ wa, ṣé you understand?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A lot of people ń gbọ́ wa so that, and I like our space.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí space wa yìí, a pọ̀jù, a kéré jù, we are just close to perfection and alhamdulilah that a máa ríra wa operate, a máa ríra wa gather together.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So èèyàn á ti rí pé Allah wà pẹ̀lú wa ní orí platform yìí, so which is a very good thing.
Bẹ́ẹ̀ni.
So I'm talking about fact checking, pé nǹkan tá a bá fẹ́ máa sọ, ká máa make sure pé kíní yẹn ó wà credible.
Bẹ́ẹ̀ni.
Bíi lánàá tí mo sọ fàlàjì pé something about, mò ń gbọ́ pé bóyá lọ́ọ̀yà kan step down, it was wọ́n béèrè lọ́wọ́ mi pé kí lorúkọ lọ́ọ̀yà yẹn lọ, but because mi ò mọ orúkọ lọ́ọ̀yà yẹn gangan, mi ò sugarcoat. I just tell him pé I cannot plus one yẹn ó jọra wọn. But moving forward, Terry, in the first place, but what will be will be. Ó ti yẹ, èmi ò mọ àwọn tí wọ́n mú lọ́ọ̀yà yẹn wá in the first instance.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n recommend lọ́ọ̀yà yẹn, ordinarily gbógun mi máa mọ very very he can wọ́n lè second nǹkan tí mo fẹ́ sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí Washington DC àti Maryland àti Virginia, ìlú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n súnmọ́ra wọn gan. Bí ẹni pé wọ́n kàn ṣe border, wọn kò tiẹ̀ sí border láàrin wọn gan sef.
Bẹ́ẹ̀ni.
But bóyá súnmọ́ra wọn tó yẹn, tí lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà míì wà ní Washington DC tí wọ́n ò lè ṣiṣẹ́ ní Maryland. Àwọn míì wà wọ́n ò lè ṣiṣẹ́ ní Virginia, bó ṣe súnmọ́ra wọn tó, because certificate àti nǹkan tó ní kálukú, jurisdiction oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
So it is ibi tí kinní yẹn tó ti wọ́ wá for, báwo ni lọ́ọ̀yà UK ṣe fẹ́ wá practicing, a lawyer practicing in UK ó fẹ́ wá ṣiṣẹ́ ní Nàìjíríà now? A lè sọ, because èmi, as I said, mi ò kí n sọ ọ̀kan tí mi ò mọ̀. Mi ò lè sọ bóyá máa yẹ o, bóyá gbà tó ṣiṣẹ́ ní Naija, bóyá ó sì ní ìwé tó lè fi ṣiṣẹ́ ní Naija. Nobody knows because I don't have that fact. But nǹkan tí mò ń sọ ń bẹ̀ gangan is that tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, because bákan méjì ni, that's 50-50, because I don't know now. But tó bá wá jẹ́ bẹ́ẹ̀, how many times have you come home lórí this matter?
This case.
This matter is a very big, again, issue tá à ń sọ̀rọ̀ yìí is a big criminal murder case.
Bẹ́ẹ̀ni.
For you to be writing, oh, then àwọn èèyàn tí wọn ò fẹ́ ṣiṣẹ́ tẹ́lẹ̀, àwọn èèyàn tí wọn ò fẹ́ nǹkan tá a mọ̀ wípé to a very large extent we can tell that à ń rí fìrìfìrì pé kíní yìí lọ́wọ́ ìjọba nínú. So ìwọ tó fẹ́ dig, ó fẹ́ ṣiṣẹ́ tó dig pẹ̀lú ọlọ́pàá nínú, it's going to be tough. You have to be on ground. Ó ti yé yín, but as ìlú wa náà bá ṣe bí tí ìlú wa ṣe rí, or we find ourselves in all this kind of situation. So as everybody has rightly said, the man should hand over. Kí máa yẹn kó kó gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, kó kọ̀ kólẹ̀, kó kólẹ̀ completely. I am not scared. I'm not scared in any way of wípé bóyá ó lè lọ gbàbọ̀dè. Ṣẹ́rí ní lórí ọ̀rọ̀ case yìí, èèyàn tó bá gbàbọ̀dè, ó gbàbọ̀dè, ó fẹ́ èèyàn yẹn fẹ́ kọ̀ fẹ́ ṣorí burúkú fúnra rẹ̀ ni. Ṣẹ́rí ọ̀nà orí burúkú wà ńlẹ̀ báyìí, ọ̀nà oríire wà ńlẹ̀. Oníkálukú ló ẹ̀ mọ̀ pé tẹ bá ń drive, tẹ bá fẹ́ make left turn yẹn, máa make it right turn. Oníkálukú ti rí ọ̀nà bíbáyìí bíbáyìí ló ń lọ, ọ̀nà bíbáyìí bíbáyìí ló ń lọ.
Bẹ́ẹ̀ni.
So èèyàn tó bá fẹ́ ṣorí burúkú á kọ̀ tẹ̀lé àwọn anti justice yẹn, á kọ̀ lọ ṣorí burúkú ẹ̀ ní lórí ilé nìyẹn ni.
Bẹ́ẹ̀ni.
Easily, easily, cause ọ̀nà and I'm using this opportunity to láti kí Mr. Yomi náà, because I think that man is trying pẹ̀lú gbogbo nǹkan tó ń try láti organize, tó ń pull up ní l'Ékòó yẹn. I think he's trying. Mo rí video clip kan tí wọ́n ṣe pẹ̀lú mọ́mì ìyá òṣì, ìyá orí burúkú tí a kì í pè ní ìyá Mohbad yẹn, because that, yes, ìyá òṣì, ìyá òfò.
Ìyá Mohbad.
Èmi àti ẹnjìníà máa ń sọ ṣe rí òótọ́ òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ tí bá ó kọ́ ẹ pé ìka ò dání. Irú ìyá Mohbad yẹn, téèyàn bá ń drive lọ, téèyàn bá rí báyìí, kéèyàn kọ̀ rọra kiss ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, kéèyàn dẹ̀ máa lọ. Ó ti yé yín, because you are not ó ń ṣèyàn tó lè fi. Yomi ń sọ̀rọ̀ nípa wípé Àdúrà message òun wípé wọ́n ń béèrè owó, ìwọ ń dìde pé even if it is not àdúrà, Mr. Yomi tó ń sọ̀rọ̀ ó mọ̀ nǹkan tó ń sọ. Even kó jẹ́ pé èèyàn kan ló mú fóònù ẹ̀, we will dig. Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní dig, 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 we will get to it. But káwọn ìyá wa lórí platform yìí kọ́ foríjì mi nǹkan tí mo fẹ́ sọ yìí. Kí nǹkan máa tí ì ṣẹlẹ̀, kóbìnrin máa sáré máa sunkún.
Kó máa sáré máa sunkún.
Kó máa sáré kíní kan ẹ wá, kí ló pa ẹ́ lẹ́kún òṣì gan? Kí ló fẹ́ kún wèrè? À ń wá justice fọmọ yóò pariwo, ìwọ ìyá olórí burúkú yóò pariwo justice fọmọ ẹ. Ẹ wà ló wọ́n ẹkún yẹn. Àwọn ò ráyè gbogbo bullshit, crap yẹn. So I use this opportunity again láti tún gbàdúrà wípé kálá back wa up. Aláàtúntí ń bá wa ṣe tẹ́lẹ̀ táṣìírí yẹn ń tú so lẹ́ẹ̀kọ̀ọ̀kan, we will not know where it is. As see Ìyálòde, as she said, and I've been saying it, we don't know exactly where we will get this justice. But DJ Babjé, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, this thing I want to tell you. Kálá ní rí justice yìí ni ọkàn wa ò ní wà fẹ́ lórí ẹ̀. Ẹ mọ̀ pé a ní ọba kan àti Muslim, Christian, whatever, a ní ọba kan tó ju gbogbo wa lọ, tó dá gbogbo wa, tó dẹ̀ control mind wa. Nǹkan tá là bá fẹ́ ṣe ló máa ń fi sọ́kùn èèyàn. Aláàfin ọ̀rọ̀ Mohbad, iṣẹ́ mọ́ èèyàn tó ti kú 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 lóríṣiríṣi. Wà láàfin ọ̀rọ̀ Mohbad sọ́kàn wa repeatedly. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, ọ̀rọ̀ àwọn Mr. Oríyọmí ṣẹlẹ̀, we are still thinking about this guy. We will see it. We will get that justice. Allah will get it. Allah ló fẹ́ gba justice yẹn, ó ń lo àwa ni. Á dẹ̀ gbà, á gbà fún wa, inshallah. So on that note, mo kí everybody again. Àǹtí Mọ̀dínà, ìyá àwọn boys, gbogbo létí ní kẹ́ padà o.
Àwọn máa padà.
Kẹ́ padà. All right, DJ Babjé, thank you very much.
Yes, sir. Ẹ ṣé gan, sir.
Justice for Mohbad, justice for all of us. Thank you very much.
Yes sir, ẹ ṣé gan, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ambassador. Baba.
Jídé Babjé.
Baba.
Ẹ ti wà lọ́dún tuntun. Mo ti bá ẹ pẹ́ ti wà lọ́dún tuntun báyìí. Mo kí yín o, mo kí yín ẹ kú.
Àwa nìyẹn, bàbá.
Mo believe pé lọ́dún yìí àní talẹ̀ lọ́dún yìí. Talẹ̀ lọ́dún yìí.
Àwọn tó bá ṣàṣejù àtàlé wọn.
Talẹ̀ lọ́dún yìí.
Àwọn tó bá ṣàṣejù àtàlé wọn.
Ẹ àtàlẹ̀. Ilé la fẹ́ ta lọ́dún yìí.
Bẹ́ẹ̀ ni ilé.
Àtàlẹ̀ àtàlẹ̀.
Bẹ́ẹ̀ ni, ilé la fẹ́ tà báyìí. Àwọn aláṣejù la máa ta lé wọn. Bẹ́ẹ̀ ni, bàbá.
La fẹ́ mo kí yín o, ẹ kú ètò.
Àwa nìyẹn sà.
Mo kí alájí o, ẹ bá mi kí alájí náà. Ẹ amòye àgbà náà, ẹ bá mi kí wọn o.
Yes sir.
Wọ́n á kí àwọn màmá. Mo kí àwọn màmá mi, mo kí pàápàá jùlọ mo kí ambassador màmá mi. Tó
Bẹ́ẹ̀ ni.
Mo kí wọn nítorí ambassador àwọn là kí wọn o.
Máa ń gbọ́ yín. Máa ń gbọ́ yín, bàbá.
Ẹ bá mi kí wọn ní mo kí wọn dílé.
Yes sir.
Ètò ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ onílàákàyè o. Ẹ bá wà lọ́kẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣé ń wá ìmí ni o? Stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ. Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ. A ní Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí ẹ wá wọ̀gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o.
Ẹgbẹ́sẹ̀ wá kábàáyìn polówó. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó. Ó yá lórí ètò yìí láyé àti gbọ́ yín lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wá kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wá kábàáyìn polówó. Ó yá kọ́ọ̀dì ànsà tó wà lórí ahọ́n ẹ̀ Padà kó di kíkorò.
Oyin. Kò ní. Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wò ẹ̀ Ojú yìí ò ní fọ́ o.
tó ń dunnú. lẹ́ ó máa gbọ́. tó ń dunnú. Àmín.
Wọ́n ò ní fetí yẹn gbọ́rọ̀ o.
Ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí. Ó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Hello, sir.
Ètò tẹ́ fẹ́.
Ẹ bàbá.
Pé nẹ́tíwọ̀kì yẹn ló ń ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni, network ẹ fẹ́ ṣe, ó fẹ́ ṣe bó ṣe wù ú ní bọ̀ àti bá wí.
Ẹ jẹ́ kí n tètè sọ, mo fẹ́ sọ sẹ́rí bí mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kẹ́ kó tó pé ó rebete.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́rí ìyá àmọ́lẹ̀, òun ní eku ẹ̀dá tó ń dá ogbó kínní yìí lẹ̀. Ẹ wọ́n gbà tó ṣe kọ́ press conference tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tó ń ṣe yẹn, ó kò jẹ́ kí àdúrà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́ni òun gan ló wọ̀ church justice ìyá yẹn gẹ́gẹ́gẹ́. Sẹ́rí lọ́ọ̀yà tí mo sẹ́rí gbogbo àwọn lọ́ọ̀yà tí wọ́n gbà, lọ́ọ̀yà alákọ̀ọ́kọ́ àti lọ́ọ̀yà ẹlẹ́ẹ̀kejì tó tún resign yìí, ìyá tó wá pé ìyá ìbá fọwọ́ tó bá tó náà bá fẹnu síbi tẹnu wà ní gbogbo ohun tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀.
Kò ní ṣẹlẹ̀.
Kó lórí ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, kò ní ṣẹlẹ̀. Ṣé àwọn gbà tí wọ́n ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láwọn àdúrà, kò jẹ́ kí àdúrà ń sọ̀rọ̀.
Kò jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ wọ́n bá ti rí sẹ́mọ́ àdúrà mọ ogun tó ṣẹlẹ̀ nílé yẹn o. Ẹ má jẹ́ ká tẹ̀ra wa.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ tí mi rí lẹ́ni tí mo rí nígbà tí mo wo kíní ẹ live tó dákẹ́ bí ẹni tó mọ anything, ó mọ mẹ́wàá.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ mẹ́wàá nu tó ṣẹlẹ̀ nílé yẹn, ó mọ mẹ́wàá. Sẹ́ni gẹ́gẹ́ bí bàbá àwọn náà, bàbá àmọ́lẹ̀ gan, ó yẹ bàbá àmọ́lẹ̀ gan kó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí, kó má wọ pé torí pé ọmọ yẹ pé bàbá yẹn sọ ọ̀rọ̀ kan, wọ́n ní kó sọ̀rọ̀ sọ̀rọ̀ kó máa rántí àwọn tó ń gbọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ìpèsè afẹ́ nífẹ̀ẹ́ ọmọ, afẹ́ nífẹ̀ẹ́ ọmọ ju òun lọ ni.
Bẹ́ẹ̀ ni, n tó sọ nìyẹn.
So àwa tá à ń sáré tá a lè sùn, àwọn tí ò lè sùn, irú QH Radio ṣé ò ṣètò mi tẹ́ fẹ́ ṣe ni?
Ah, ètò pọ̀ o.
Tó jẹ́ pé yẹn la gbé mú fódìdí ọdún kan tá a tún bá ọdún 2 lọ báyìí, tó wà ń sọ pé tí a fẹ́ nífẹ̀ẹ́ ọmọ ju òun lọ ni. So àwa tá à ń náwó tá à ń nira yẹn, à nífẹ̀ẹ́. Ṣẹ́rí ìyá yẹn, ìyá àmọ́lẹ̀ gangan àti sẹ́rí àwọn family yẹn gan, ẹ jẹ́ ká sọ síbi ọ̀rọ̀ síbi tọ́rọ̀ àwọn family yẹn gan ni problem ọ̀rọ̀ yìí.
Àwọn ni problem.
Àwọn family yẹn gan ni problem. Ṣé mo pé Wùmí sọ, mo fẹ́ kẹ ẹ Jídé Babjé.
Bàbá.
Mo fẹ́ kẹ rántí ọ̀rọ̀ kan tí Wùmí sọ o. Ó ní tí òun bá sọ̀rọ̀, ó ní a máa fẹ́ lè sọ bàbá àmọ́lẹ̀ lókùúta. Ẹ rántí ọ̀rọ̀ yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ó sọ̀rọ̀ yẹn o. Ṣé mo pé à ń sọ̀rọ̀ lórí fídíò, à ń sọ̀rọ̀ lórí fídíò, tí ò yẹ kí ọba mọ́lẹ̀ náà jẹ́ sọ pé fídíò yẹn ń kọ́, ẹ jẹ́ kémi náà rí mi ò ní gbogbo dábìtì tí bàbá yẹn ti ṣe, mi ò tí ì gbọ́ lẹ́nu ẹ̀. Èmi sì believe pé bàbá àmọ́lẹ̀ máa wà nínú fíìmù yẹn. Inú fíìmù táwọn sọ yìí, bàbá àmọ́lẹ̀ máa wà ń bẹ̀. Ẹ kọ́lẹ̀ o, ẹ rí tí fíìmù yẹn bá padà máa jáde, bàbá àmọ́lẹ̀ máa appear lórí fíìmù táwọn sọ yìí, lórí CCTV camera nínú ilé ìmọ́lẹ̀ níjọ́ tó kú yẹn gangan. Bàbá àmọ́lẹ̀ máa fọ́ jẹ́ pé Monday, àwọn ìyá ń sọ Monday, bàbá ń sọ Tuesday.
Bẹ́ẹ̀ni.
Ìyá ń sọ Monday, bàbá ń sọ Tuesday.
Bẹ́ẹ̀ni.
Ṣe tí fíìmù yẹn bá máa jáde, Monday a máa rí bàbá àmọ́lẹ̀ níjọ́ Monday. Ẹ lọ kọ́lẹ̀, mo ti sọ fún yín lẹ́nu. Ẹ kọ́lẹ̀, because èmi sẹ́ni mo jókòó, mo ń wò, mo ń ṣe analysis, mo máa ṣe gbogbo àwọn program tá a bá ṣe lọ, màá tún jókòó, màá tún wò, màá tún wò, màá tún tún wò ipe à ṣe ọ̀rọ̀ tó káàkó bá sọ, màá tún wò. Bàbá àmọ́lẹ̀ nu gbogbo dábì tí QH Radio ṣe fún bàbá àmọ́lẹ̀, bàbá àmọ́lẹ̀ sọ̀rọ̀ lórí CCTV camera nílé yẹn. Ẹ lọ wo ohun tí mo sọ yìí.
Ọ̀tọ̀ ni.
Ẹ lọ wo.
Àti ìgbọ́ lóòótọ́.
Kò sọ̀rọ̀ nípa ẹ̀rí, kò mi ò gbọ́ lẹ́nu ẹ̀.
Point kan tún nìyẹn.
Tó ṣe Kò sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lú bẹ́ẹ̀ ni wọ́n á ti gbọ́ pé ó dà pé àbá yìí ohun nǹkan kan wà lórí CCTV camera tí gbogbo àwọn yẹn ń tẹ̀ wọ́n látijọ́ tí ó sọ̀rọ̀ lórí rẹ̀. Ìmọ̀ ẹ̀ àdúrà nígbà tádùrà tí wọ́n ń ṣe ní press conference yẹn tí mo ń wò live, tí mo ń wò tí ìmọ̀ tó jókòó kó tó pé wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, ó wò pé nígbà tí mo ń wo ẹyin ju rẹ̀ pé ọ̀rọ̀ wà nù ọmọ yìí.
Ọ̀rọ̀ wà nú ẹ̀.
Close mark tí wọ́n fún ọmọ yìí, ọ̀rọ̀ wà nù ẹ̀, close mark tí wọ́n fún òun lòjó lè sọ̀rọ̀. Ẹ wo ńgbà tó tún sọ̀rọ̀, ẹ wo bí ìyá rẹ̀ ti dìde, ẹ wo bí ìyá ti dìde tó pariwo, tó ń pariwo gbogbo tó sọ mẹ́kì, gbogbo tó ń ṣe ní press conference yẹn, ó da ogun ẹ̀rú ni, kò jẹ́ kó lójútùú. Ìgbà tó lọ tán ni mo fẹ́ lè sọ pé fíà wà nínú press conference tí wọ́n ṣe yẹn. Ó ń ta pẹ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  sí ìyá nìyẹn. Ọlọ́run ṣe tábà gẹ́gẹ́ gẹ́gẹ́ bí ìyálóde ti sọ, ẹ mọ̀ àwọn ìyá àwọn wọ́n mú àṣẹ Ọlọ́run gbà mú jẹ́ apá. Wọ́n mú àṣẹ Ọlọ́run gbà. Wọ́n mú àṣẹ Ọlọ́run because ibi tó yẹ ká sọ̀rọ̀ sí ànílẹ̀ sọ̀rọ̀ ńgbà mi, a tún máa dákẹ́ pé ẹ̀ tábà tún sọ̀rọ̀ pé ká má tún lọ sẹ́ lọ́hùn. Bẹ̀tẹ̀ ń kà kún mọ́ tó ń ṣẹlẹ̀ àti irúgbó tó ṣẹlẹ̀. Ẹ wo bí àyè ti ń ṣe, ẹ wo sí ìyálẹ̀ nìyẹn. Ìyá kan lè máa ṣerú yẹn kó sọ̀rọ̀ pé òun wá jọ́sìn fọmọ òun, òun ṣe pé ẹ wò wò ó kẹ́ ń pariwo ń bẹ̀ ni. Ṣé èpè ó ń lóun gbàdúrà, kò mọ̀ pé lòun jẹ́. Èpè ní gbogbo tó ń ṣe yẹn náà, mi ò rí àdúrà, mi ò rí àṣẹ kankan ní gbogbo tó sọ. Ẹ jọ bàbá àmọ́lẹ̀, gẹ́gẹ́ bí ẹnjìnà ti sọ, wọ́n síta kó wọ́n sọ òdodo fún wa, kó má fún wa ní igbó dídí sán.
Igbó dídí sán.
Because mi ò gbọ́ lẹ́nu ọ̀ lórí CCTV camera tí wọ́n ń sọ, tí gbogbo ayé ń pariwo, tí wọ́n ń pariwo, bàbá yóò sọ rí fún ọdún kan tó kọjá lọ. Ọdún mi là tún bẹ̀rẹ̀ yìí. Ẹ jẹ́ kí n fààyè lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣé gan sir, ẹ ṣé àdúpẹ́.
Ohun tó ṣẹlẹ̀ lèmi sọ yẹn o.
Ẹ ṣé gan sir.
Ohun tó ṣẹlẹ̀, tẹ́ bá wo tẹ́ wo bóyá mo sọ̀tọ̀ kú sọ tàbí mo sọ ọ̀rọ̀ gidi.
Ẹ ṣé gan sir, ẹ ṣé àdúpẹ́.
A máa pàdé àpá kejì.
Yes sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tó.
Ah, ẹ ní bínú ni a ní rí jù báyìí lọ lórí ètò abala ètò alákọ̀ọ́kọ́ fún tòní. Ọjọ́ ti lọ mọ́ wa lọ́wọ́ torí wípé kì í dùn púpọ̀ kí n báyìí òun lọ bẹ oge. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Lágbẹ̀rẹ̀ Elédùmarè, ẹ máa pàdé wa ní abala kejì. À ń lọ, a ò tí ì dé, àwa náà la máa máa wá, ẹ̀yin la máa máa bá. Ẹ ní orúkọ Alhaji Quadri Hamzat tí í ṣe alága àti olùdarí iléeṣẹ́ QH Radio, a sọ fún yín pé ó dàbọ̀ for now, à ń padà bọ̀, a ò tí ì dé.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọ́kàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí.
Tàbí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.